Ẹ má fojú di ìfẹ́ o, ẹ má fọ̀rọ̀ ìfẹ́ ṣeré o. Ẹ má fojú di ìfẹ́ o, ẹ má fọ̀rọ̀ ìfẹ́ ṣeré o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o, bí àdánwò lórí. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o, bí àdánwò lórí o. Ìwọ lẹni tí mo fọkàn mi fún o, má má dà mí o. Ìwọ lẹni tí mo fàyè mi fún o, má má gọ̀ mí o. Ẹwẹ́ ni ìwọ lẹni tí mo fọkàn mi fún o. Ìwọ lẹni tí mo.
Jọ, ó máa gbà mí lórí ẹrù gọ́ọ̀mẹ̀ntì tó ń bọ̀ yẹn ni o. Mi ò fẹ́ kí ẹrù yẹn wọlé. Ọjà tó sì wà lọ́wọ́ mi pọ̀. Mi ò fẹ́ kó wọlé. Ah, èmi kọ́, ṣé èmi ni máa kọ́ ẹ ní nǹkan tó máa ṣe ni? Either tí ship yẹn bá dé, kó kàn wá excuse kan fún wọn yí pé bóyá papers wọn ṣe kínní, àbí kẹ́ ṣáà detain ship yẹn ṣáà for a while, yí pé ẹ̀ ń ṣe investigation. Nǹkan tó, ah, jọ̀ọ́, jọ̀ọ́, please just help me. Ṣáà wá nǹkan kan sí wọn lẹ́sẹ̀, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ ṣe ń ṣe náà. Ṣé bí wọ́n ni? Ìyẹn ò ń ṣe problem, percentage ẹ wà nílẹ̀. Ah, ṣé mo ṣe ń san percentage ẹ ni? Ok, mo ti gbọ́. Kò sí problem. Màá wá sọ́fíìsì yín wá rí ẹ. Ah, ah, my dear, àbó máa rí nǹkan tí ìjọba fẹ́ ṣe, wọ́n máa fẹ́ dá mi ń gbèsè.
My dear, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ lórí fún.
Ah.
Ẹ dúró ná. Ìjọ́ wo ni ẹ̀yin who is who orílẹ̀-èdè yìí fẹ́ change pẹ̀lú pé kẹ́ máa roko sọ́dọ̀ tìyín nìkan? Nítorí pé ẹ fẹ́ owó, ẹ máa ní àwọn mẹ̀kúnnù lára. Kódà, kódà, eh? All in the name of pé ẹ fẹ́ owó titi yín, ẹ jẹ́ káwọn business tó yẹ kó wọlé, ẹ ní jẹ́ kó ètè wọlé torí pé ẹ ní ìdówó, nǹkan tó yẹ kó produce ní bíbà, ẹ ní kó lọ produce ọlọ́run, nǹkan tó yẹ kó ṣe, so many things lẹ́ ń ṣe láti fi kò jẹ́ kí gbogbo nǹkan kó ṣáà dàrú ṣá. Kò dé dá. Àtijọ́ tí mo ti délé ayé, tí mo ti gbọ́njú, ni mo ti máa ń gbá up NEPA. Wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí up NEPA yẹn di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Èmi náà bá wọn pè é. Àwọn ọmọ sí dẹ̀ sí ń pè.
Ẹ wo, kò funny sí mi o. Ẹ máa rántí pé a lé ọmọ o tó máa jẹ nínú ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tẹ́yìn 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 nìkan tẹ́yìn fà yìí o. It's not nice.
Òun Messiah tó máa gbà wó tí dé. Ọ̀n tẹ̀ tí dé.
Mommy, Daddy.
How are you, my dear?
Good afternoon, sir.
Ọmọ mi bó ṣe tó.
Ló mú ẹ. Ó dà kó máa ń fi tọmọ kékeré ṣe nìyẹn. Ẹ láńdẹ̀, mummy.
Ọmọ kékeré ni mí.
Ṣé lè ti dàgbà ni?
That's my dàgbà.
My baby.
Yes, sir. Daddy, mi tí ì rí kíní ẹ̀ náà.
Oh, oh, oh.
Ti program tí mo
₦200,000 tí mo promise ẹ. Ah, mo ti gbàgbé ṣá. Ẹ ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. Màá fún ẹ ní 100 nísìn.
Oh, no, no. Níbo lẹ fẹ́ kí ti rí ètò kù?
Ṣe manage 100 yẹn náà. Tó bá dé yá, màá fún ẹ 100 tó kù.
Ṣé mo pé ìrẹ̀ ń bọmọ yìí jẹ́?
Lọ́nà wo?
Ah, ẹ jọ, ₦200,000. Owó kí ni?
Owó tòkè tilẹ̀ tó máa wọ̀ jáde ni.
Tòkè. Ta ló ń bẹ sọ̀rọ̀? Wọ́n tún wá fún ní 100,000, ó tún wá ń complain.
Ó mọ̀ pé àwọn Arabian hair yìí ti wọ́n. Gbogbo ẹ̀ náà la máa ṣírò ká tó fọ́mọ lówó.
Ẹ wo, nǹkan tẹ́ ń ṣe fọ́mọdé yìí, ọjọ́ ọ̀la ẹ̀ ni mò ń bá pítì o. Ẹ̀ ń fún ní owó lórí kíni, kí ló ṣiṣẹ́, kí ló ṣe? Wo gbọ́ mi, gbọ́ mi, sórí eléyìí ọkọ ti tèmi ni. Tí wàá kọ́ máa lẹ̀ mọ́, wàá máa béèrè owó, wàá máa béèrè so many things lọ́wọ́ ẹ̀. Ó ti kàwé tán, inú wa dùn pé ó ti ṣe tán. Next thing ni pé kó mọ́kọ wálé, ṣó ti yẹ? Fi ọkọ tèmi sílẹ̀ o. Lọ mọ́kọ ti tiẹ̀ wálé ká ṣìyàwó fún ẹ, kólúkálukú di ọkọ ẹ̀ mú. Ó ti gbọ́? Dùn mí nínú o. Tó bá dùn mí nínú, wàá rí ìbínú mi o. Lọ mọ́kọ wálé fẹ́mi ni mo sọ fún ẹ yẹn o. Kó lè fọkọ tèmi sílẹ̀.
Ṣé o gbádùn mi tó ni?
Mo gbádùn yìí tó.
Ah, ah.
Mummy, ṣé tún jealous ni?
Mo ń jealous.
Òótọ́ ọ̀rọ̀ ni mummy sọ. Ìwọ náà, máa fẹ́ kó dùn mummy ẹnu. Ṣé o mọ̀ pé tó bá dùn ún nú, inú á dùn, inú ilé yóò ní gbóná, kò ní máa pariwo mọ́ wa bó ṣe ń pariwo yẹn. Tó bá dẹ̀ dùn ún nú, anything tí ìwọ gan bá béèrè, mo ready láti ṣe. Inú tèmi náà á dùn. Because nǹkan tó ń bẹ sọ òótọ́ ọ̀rọ̀ ni.
But daddy, ṣé mo fẹ́ máa lọ fa àwọn ọkùnrin títì ní pé ẹ wá fẹ́ mi, ẹ wá fẹ́ mi? Mi ì tí ì rí anybody, mo rí ọmọ ṣì wà okay for now.
Ẹgbẹ́ ẹnu sọ̀hún, ìgbà tí ìyá ẹ wà ní age ẹ, Ó package ẹ̀ ní ibi tí obìnrin ẹ wà lára ẹ̀, wàá package ẹ̀ síta kójú àwọn tó fọ́kàn rí. Ó mọ nǹkan tí ìyá ẹ fi jẹ mí lóje náà tó fi di pé a fẹ́ra wa sílé. Nǹkan kan wà lára tẹ náà tó máa package síta.
Daddy, ẹ stop ẹ, stop ẹ.
Obìnrin yẹn náà ó fine náà.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Gbé gbogbo ẹ̀ fún àwọn Nàìjíríà kan rí.
Arẹwà, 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 rọra ṣe. Oh, arẹwà, arẹwà, oh, arẹwà, rọra ṣe. Alágẹmọ ti bímọ rẹ̀ o, àìmọ̀ jọ́dọ̀wọ́ rẹ̀ o. Mọ́mí mi ò kọ́ mi bó ti yẹ o, arẹwà rárá ṣe. Alágẹmọ ti bímọ rẹ̀ o, àìmọ̀ jọ́dọ̀wọ́ rẹ̀ o. Dádì mi ni ò kọ́ mi bó ti yẹ, arẹwà rọra ṣe. Àwa ń bá ẹ wí, àwa ń ṣàlọ̀ fún ẹ o. Ìwà kún ẹwà rẹ, arẹwà rọra ṣe. Igi tèyí ò da ayọ́ná, igi tọ̀hún ò da ayọ́ná. Igi wo láwa mọ̀ tí ó so ń jẹ jìnnà? Arẹwà ẹ, arẹwà, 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 rọra ṣe. Oh, arẹwà, arẹwà, oh, arẹwà, rọra ṣe.
Daddy, mommy, good morning. Mommy.
Pé wọ́n kúrò fún mi jàre. Nífẹ̀ẹ́. Where are you coming from?
Ẹ ṣe bí mo ṣàlàyé fún yín pé ọ̀rẹ́ mi Tádé ó fẹ́ ṣe bash lálẹ́ àná, so ibẹ̀ mo wà.
Ọ̀rẹ́ ẹ fẹ́ ṣe party. Lolo látànà ló ẹ̀ṣẹ̀ ń bọ̀. Jẹ́njọ́, ibo ló fi fóònù ẹ sí? Ta sí ń pè látànà tó gbé kọ̀lẹ̀.
Bóyá gbogbo time tẹ mọ̀ fàájì lè ti wọra náà, so ó wà ní bag.
Ṣé òun gbọ́ ọmọ ẹ?
Ṣé ò ń gbọ́? Ẹ́ ní ti tèmi, màá máa continue láti máa bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ́ níwọ̀ tí mo sọ fún yín pé à ń lọ sọ́dọ̀ grandma láàárọ̀ yìí. Wo time, look at the time. Wo ìgbà tó ń bọ̀ nílé. My dear, sórí eṣinṣin ọmọ títí ẹ, oúnjẹ elégbò tèmi báyìí. Tó bá di time tí elégbò tèmi tó bá fẹ́ jẹ́, mi ò ní fẹ́ kó sọ̀rọ̀.
Èmi sọ̀rọ̀, ìwọ ló bí nǹkan ẹ̀. Ṣó tán ẹ? Wọ́n máa jẹjẹ́ ká lọ.
Ẹ dúró kíkọ sáré wọṣọ mi ní pẹ́ rárá.
A sáré kele.
Mo ò ní pẹ́ ṣe tán.
Ẹ já lọ.
Ibo ló tún lọ?
Ah, ọ̀rẹ́ mi, kí ló tó ń béèrè question lọ́wọ́ mi? Mò ń lọ wọnú mọ́tò, of course.
Mọ́tò tèmi ò ṣe wọ̀ mọ́. Mọ́tò tí mo fi gbé ẹ dé bíbá kò ṣe wọ̀ mọ́.
Ah, ìkà dẹ̀ ni ẹ́, ọ̀rẹ́ mi. Ìkà ni ẹ̀ náà. Ṣé o expect mi pé party tá à ń lọ yẹn bóyá tóbi tó kí wá wọnú mọ́tò tí ò ní AC lọ, kí n fi mọ́tò tó ní AC sílẹ̀?
Come on! Ó jára wọ̀, ó jára wọ̀ ẹ̀ dànù.
Ṣé o mọ̀ pé ìwọ ló fún ọpọlọ tó nẹ́yìn inú ní guts láti máa ṣẹ́gìrì sí mi lára? Ṣé o mọ̀ bẹ́ẹ̀?
Ìwọ ló fà á. Ọ̀rẹ́ mi, ìwọ ló fà á. Sórí o ní problem. Ṣáà yà yà. Ẹ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ọmọ olówó.
Orúkọ ẹ̀ báyìí, wọ́n máa take.
Yes o.
You are looking good.
Oh, thank you, sweetheart. Bàbá, kí lẹ̀yin ṣe? Ẹ lọ ṣí gate now.
Kíkí ẹ̀ lè ṣe.
Wọ́n lè lọ sí gate. Gate ma.
Kóró pé ẹ ṣe sùúrù. Ẹ̀yìn mo ní kí n má tàn ẹ jẹ. Ó lè jáde lọ anywhere. Kó má di pé mi rẹ àti àmọ́ máa fa wàhálà rẹ̀ run géètì lè jẹ́ kí n wá bí ó lè jáde o. Mo ti ti pa àgádágodo mẹ́ta.
Bàbá, ẹ dúró ná. Ẹ jọ̀ọ́ yín ọ̀rẹ́ mi, kí ni date èní? Ṣé èní ni April Fool ni?
Ẹ no, èyí ò tẹ̀ ń ṣe April Fool, August la wà. Yes.
Ah, ẹ máa rí pé bẹ́ẹ̀ ṣe rí wa, on a serious mood la wà, mi ìráyè eré.
Ó dáa, kó bá jẹ́ pé òun mo sọ kò yé àbí kí mo ṣe sọ̀hún rẹ̀ kò yé dáadáa. Ó lè jáde, àmọ́ ó lè gbé mọ́tò kankan jáde inú mọ́tò ṣìfò. Ó wá lè wọ kóró pé kò ní í sí iye o. Ó tán, àṣẹ látòkè.
Bàbá, kí lè ń sọ tí kò dùn yín náà? Ah ah, ẹni pé ọmọ olówó lè gbé mọ́tò jáde nínú ọgbà bàbá ẹ̀. Kí lè ń sọ náà? Ẹ wo gbogbo yẹn lẹ́jáde kẹ́ ṣí gate fáwọn káwọn jáde.
Ẹ wò, tàjà tẹ̀rọ kọ́ máa ń fún lésì. N kò ì lọ́rọ̀ pé ẹ jẹ́ kí n tú pẹ̀lú òun. Màá padà wá.
Mo ti get yín. Ó dẹ̀ ń pẹ́ ti ríṣẹ́ sílé epo àbí? Ọ̀ bóyá àwàdà tèmi àti yín máa ń ṣe ó ti pọ̀ jù. Ẹ má worry.
Bàbá yìí dẹ̀ ń fiṣẹ́ ṣeré. Ẹ ń fiṣẹ́ ṣeré. Oh, ok, ẹnu ẹlẹ́wà yẹn. Ẹ ṣáàjọ kókó dáàdì kókó mi sì kọ́.
Hello, daddy. Ẹ̀hẹ́n, ẹ wo, mi understand the gate man wa ìmọ̀ o. Ó dẹ̀ ń pa máa ní láti arrange yàrá fún wọn. Ẹ̀hẹ́n, mo fẹ́ èmi àtàwọn ọ̀rẹ́ mi à ń jáde ń sìn, à ń lọ síbi tó wà important. Bàbá yìí ní láti máa sọ fún mi pé mi ì lè gbé mọ́tò. Mi ì lè gbé mọ́tò nínú ilé bàbá mi. Àbúyá kẹwàá bà.
Bàbá yìí fi iṣẹ́ ṣeré.
Bàbá yẹn ti rọ ìwà jù. Bàbá yẹn ní wo pé ọmọ olówó.
Máa jẹ́ pé sọ̀rọ̀ sí mi tó sọ pé kọ́ ọwọ́ kóró pé ṣé yàrá yẹra mọ́tò fún mi?
Kò sí lè gbà tí wọ́n fi ń pààrọ̀. Àwọn tó ń wáṣẹ́. Ẹ lè imagine, ẹ èmi àtàwọn ọ̀rẹ́ mi à ń jáde, à ń lọ sí very important place. Bàbá yìí ní láti máa sọ fún mi pé mi ì lè gbé mọ́tò nínú ilé bàbá mi. Can you imagine that?
Ṣé o ní mọ́tò kan tó rà sínú ọgbà yìí?
What?
And tó bá sọ fún yín pé, shut up, let me talk. Tó bá sọ fún yín pé o lè gbé mọ́tò kúrò nínú ọgbà yìí, ṣé kò ní ráì láti sọ fún yín?
Come on!
Daddy, ẹ wo ibi tá à ń lọ yẹn, ó wà very very important, sir. Kódà ó yẹ ká ti débẹ̀, á ti late.
And so what? Look here, Adisa, well done.
Two people. Two people.
Èmi ni mo fún ní order yí pé kò gbọ́dọ̀ jẹ́ kẹ́ gbé mọ́tò kankan jáde nínú ọgbà mi, and that was my order, and order mi ló ń tẹ̀lé. Tó bá mọ̀ ìbò níbi lọ ọ̀ ẹni anywhere láti lọ, ẹ gbé fútuwájú yín tàbí kẹ́ lọ gun ọ̀kadà ọ̀ kẹ́ lọ wá cab.
Daddy, why? Kí ló dé?
Why what?
Ṣé mo ṣẹ̀yìn tí tẹ́lẹ̀ ni, daddy? I don't.
Why what? Tó yá mi lówó ra mọ́tò ni àbí ìpọ̀nrí bá ńlá pé yá mi lówó láti fi ra mọ́tò?
Daddy, ojú yín máa le.
Fún mi kí ọwọ́ ẹ.
Arẹwà, arẹwà, rọra ṣe. Owó arẹwà, arẹwà ooo. Arẹwà, rọra ṣe. Alágẹmọ ti bímọ rẹ̀ o, àìmọ̀jọ́ dọ̀wọ́ rẹ̀ o. Mọ́mí mi ò kọ́ mi bó ti yẹ o, arẹwà rárá ṣe. Alágẹmọ ti bímọ rẹ̀ o, àìmọ̀jọ́ dọ̀wọ́ rẹ̀ o. Dádì mi ni ò kọ́ mi bó ti yẹ.
Kí ló máa ṣe kòkòrò? Ó ti lójú kòkòrò jù. Àtẹ̀kọ́ ló ti rojú mọ́ lójú kòkòrò ní ẹ́.
Ṣé ṣe mí léṣe ni?
Jẹ́ lè ṣe òṣìwọ́ tí wọ́n lè gan apá yẹn kí n gé dànù gan sẹ́yìn. Kí ló dé náà? Àtẹ̀kọ́ ló ti rojú máa ṣe mi pé òun ló fẹ́ mú. Ó dẹ̀ mọ̀ pé bí mo ìwà báyìí, ibẹ̀ wọn gan lójú mi ń wò, ó ti mọ̀ already. Ṣé ó yẹ kó òkú sọ pé ó fẹ́ náwó síbẹ̀ rárá?
Rántí, ṣé o mọ̀ pé lẹ́ẹ̀kan ọ̀tọ̀ ní top tí mo mú lẹ́ẹ̀kan nìyẹn tó tún fojú kòkòrò gbà lọ́wọ́ mi tó sọ pé yẹn ló like, mo tún mọ́ léyìn ní ìsìn this time around olóyìn náà tún sọ pé.
À ń sọ tí má gbà lọ́wọ́ nǹkan, ilé ọ̀rẹ́ mi ni mo wà. Tó bá dẹ̀ ṣe mo ṣe lè bá aṣọ ọ̀rẹ́ mi lẹ́ni mo mú kó ṣe aṣọ ẹ̀ náà. Kí ni problem ẹ̀ náà? Ẹ kí tó bá ti wọ báyìí ló máa wọ ló máa ranjú òṣì mọ́.
Ẹ̀yin ọ̀rẹ́.
Wo wo bí wo bí wo bí wo bí wàhálà ẹ̀ ti pọ̀ jù. Kí ni problem ẹ̀ náà?
Ṣé o rí nǹkan tó ń ṣe?
Kí ló ṣe?
Ṣé o rí rántí ń sìn?
Kí ló ń ṣe?
Ẹ ní sùúrù. Ẹ ṣáà tiẹ̀ ní sùúrù. Ẹ gbogbo ilé tó wà nílẹ̀ yìí náà ó tó pin.
No, aṣọ tí mò ń wò yẹn kọ́ lélẹ̀. Iye ọ̀rẹ́ mi, aṣọ ikọ̀, ó máa aṣọ kan báyìí. Ṣé wọ́n ti aṣọ yìí? Ah, aṣọ wine kan báyìí, káwọn tí photo stone sí látòkè délẹ̀ báyìí.
Tó wọ lọ sí báchi wọlé.
Okay, wine colour báyìí.
Aṣọ yẹn nice gan.
Aṣọ yìí wo ọ̀rẹ́ mi, ṣé kí n má parọ́ tó ẹ̀? Ọjọ́ yẹn tí mo rí tó wọ̀ báyìí, ṣé ó dà pé kí n bọ́ aṣọ yẹn lọ́rùn ẹ̀?
Irọ́ o.
Jù mo ti wò pé tó bá fẹ́ fún ìyàwó èmi ló máa fún.
Mo ti fún cousin mi.
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Mi lẹ́ẹ̀kan tó máa ń ṣe gbá mi jàre. Báwo ló ṣe máa ń ṣe fún cousin ni? Ṣòbè lọ́wọ́ mi ni, ṣòbè lọ́wọ́ mi ni. Ee, kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ?
Kí ló máa ń ṣe lọ tó yẹ pé olójú kòkòrò ọmọ ni ẹ? Ẹ wò ó sìn, wo èmi àti ẹ, èmi àti ẹ the same station lájọ ní. Wò ó sìn, ìwọ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ni, ó ga jù wá lọ, ó ṣe gbogbo ẹ lọ. So àwọn aṣọ tó kàn fojú kòkòrò mu wọlé ìsìn, skimpy ni, kò lè size ẹ, ó kàn fojú kòkòrò tó bá délé náà kò ní lè rí wọ̀.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ìyá gbígbẹ. Wo bí ṣorí tọ̀dọ̀ tèmi, ó good bàjẹ́. Ṣorí bó ṣe rò pé skimpy ni, tó rò pé size ẹ ni wọ́n fi yẹn lẹ̀. Ah, ọ̀rẹ́ mi ò mọ̀ mí náà. Ṣorí bá máa rí mi ní ọ̀la, tí tọ́lẹ̀ máa tún ṣe tán báyìí, ó máa ṣe rẹ̀múrẹ̀mú báyìí lára mi. Ọlọ́run, wọ́n tó rò pé slim tó rí ní stature bíi tẹ̀gan, tó bá wọ̀ kò ní fit ẹ̀ tó èmi. Ọlọ́run bá ń gbọ́. Ah, tó bá ṣe lára mi, báwo ló yẹ máa ń feel?
Ṣe ẹ má fúnra yín problem. Ṣeré lèyí ó kéré gan. Mo wá ń promise yín pé tí n bá máa lọ shop next nsìn, eh? At least ó kéré jù, ẹ̀yin méjèèjì five five máa bá yín gẹ̀tẹ̀.
Oh, you serious? Ọ̀rẹ́ mi.
Abẹ́bẹ́lúbẹ́, abẹ́bẹ́lúbẹ́, kí ni tiẹ̀ o ti lẹ́kọ̀ọ́ tó kú.
Daddy.
Yes.
Mo fẹ́ rí.
Kí ló fẹ́ rí mi fún?
Mo ní kí n rán yín létí bí ẹ ti gbàgbé. Wardrobe allowance mi. Mo mọ̀ pé ó ti due.
Ah, that's true, that's true. 3 months pé ní.
That's last month.
Ọjọ́ máa pẹ́ o. Okay, ẹ̀yin ò ṣe problem. Èmi gan tẹ̀ fẹ́ kó change wardrobe ẹ̀. But mind you, ọmọ pé English dresses ló máa ń sábà lọ kó wálé fún mi. Bẹ̀rẹ̀ sí ní rán àwọn gown tó ń fi aṣọ tí wọ́n ń bí àǹkárá wa.
Kí ẹ mi pè native. Ah, daddy, ẹ dẹ̀ right o. Yeah, because ẹ mọ̀, mo ti ń lọ sáwọn party kan lẹ́nu ọjọ́ mẹ́ta tó jẹ́ pé irú last time tí ọ̀rẹ́ mi rántí ṣe introduction, mo fẹ́ sọ pé mi nìkan mo wọ ní English láàárín àwọn tó kù báyìí, native ni. Then ẹ mọ̀ ọ̀rẹ́ mi tó máa ń wá mi wá yẹn, ìyẹn náà ṣe ó máa tó bímọ. So ẹ mọ̀, ẹ lè mọ̀ bí ẹ ṣe máa bá mi ṣòwò yẹn tó máa
Mo nífẹ̀ẹ́. Ṣo fẹ́ gbọ́?
Yes, sir.
Mi ò ní kọ́bọ̀ kọ́bọ̀ tó yọ, mi ò ní láti fún ẹ.
Sir?
You heard me right.
Daddy, ó dà pé mo gbọ́ dáadáa.
Mo nífẹ̀ẹ́.
Sir?
You heard me. Mo ní mi ò ní owó tí mo lè fún ẹ nínú ilé yìí.
Ẹ̀yin daddy, ṣé tẹ bá wá ń sọ fún gbogbo èèyàn pẹ̀lú owó lọ́wọ́, ṣé ibi tèmi wà ní? Mo trust yín now.
Mo nífẹ̀ẹ́.
Sir?
O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Mo sọ pé mi ò lè fún ẹ ní owó nínú ilé yìí mọ́. Not until tó bá ṣe ìfẹ́ nú mi.
Daddy, kí ló dé náà? Ẹ ṣé lórí ọ̀rọ̀ iná tún ní gbogbo eléyìí, daddy?
Gbé gbogbo ẹnu ẹ sàn.
Ẹnu sàn. Wọ́n máa bá a sọ tọrọ, a máa ní daddy, daddy, daddy. À ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó tún bá wa lágídí. Nǹkan tá a bá fẹ́ ni kó bá wa fẹ́. Ṣó ti yé? Lọ mọ́kọ wálé, ó ti dàgbà. Mọ́kọ wálé.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló dé báyẹn?
Kí ló ṣẹlẹ̀? Lọ mọ́kọ wá.
Ẹ ṣé ọ̀rọ̀ lọ́ fi lọ́kọ ni?
Hey, look here, kó gbọ́ mi dáadáa. Tó o bá ṣe ìfẹ́ inú mi, o ti gbọ́? Kọ́bọ̀ tó yọ, mi ò ní fún ẹ nínú ilé yìí mọ́.
Bẹ́ẹ̀ni.
Daddy, kò yẹ kó lè tó lè nà ẹ́ ṣé.
Fáínà ló gbọ́ yẹn, tó bá fẹ́ ní ìdówó, wà mọ́kọ wálé.
Mummy, ẹ báwo lẹ́yìn náà ṣe ń sọ̀rọ̀ báyẹn? Ṣé bóbìnrin lẹ́yìn náà yẹ kẹ́ understand now? Ṣé mummy, ó yẹ kó yé yín
Gbẹ́nu sọ̀hún. Kí ni ìṣòro ẹ gangan? Kí ló dé tó ń sá fáwọn ọkùnrin?
Mummy, ẹ wò, gbogbo àwọn ọkùnrin yẹn gold digger ni wọ́n, mi ò lóorùn mi tẹ mi tí ìrẹ́lẹ̀ tí mo like.
Ó dà, nífẹ̀ẹ́, I understand you. Mo mọ nǹkan tó ṣe é. Lóòótọ́ bàbá ẹ lówó, àmọ́ lè pàdé ọkùnrin tó tún lówó ju bàbá ẹ lọ. Báwo ló ṣe fẹ́ ṣe yẹn? If you don't give them a chance in your life, at least give a guy a chance in your life. Hmm?
Mo mi tí lè sọ.
Ah, o ò tí lè sọ. Abẹ́ta kò lè sọ o. Tó bá ṣe nǹkan tí bàbá ẹ fẹ́, kò sí nǹkan tí ò ní ṣe fún mi.
Nítorí ẹ̀ lọ́wọ́ ṣe fún mi lówó wọn tó jẹ́ kí gbé mọ́tò wọn jẹ́ kí ṣe kọ́kọ́.
Ṣeré ni ǹbẹ̀ ṣe wọ́n ṣe máa ètò ẹ̀ ní oṣù kọ̀ọ̀kan wọ́n ṣe máa lérò ní gbé mọ́tò.
Hello, ṣebí wọn ni mo bá sọ̀rọ̀ dúró náà. Hello, baby.
Ó fine now. Mo tẹ̀ ń bẹ́ẹ̀ sọ, mo ń pẹ́ láti bẹ̀rẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ́ ó mọ̀ pé ó ti fẹ́ máa affect mi ni. Kí ló dé tó ń tẹ̀lé mi?
Wá. Tó bá yẹ pé o fine, ṣòro kí èmi náà máa pè é ni. Mo like ẹ ni now.
Ìwọ like mi?
Of course.
Oh my God. Ìwọ.
Èló ló fẹ́ máa fún ẹ, máa lọ gbé ẹ ṣe fàájì.
Gbẹ́nu sójà kí irú ọlọ́run lélẹ̀. Ok, onídòwò àbí?
No, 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 mi ò fẹ́ owó ẹ, èmi ni màá ṣe fàájì fún ẹ. Kí ló ń ṣe ẹ́?
Can you imagine eléyìí? Eh? You ṣe fàájì fẹ́mi? You are crazy.
Àwa ń bá ẹ wí, àwa ń ṣàlọ̀ fún ẹ o. Fìwà kún ẹwà rẹ, arẹwà rọra ṣe. Igi tèyí ò da ayọ́nà, igi tọ̀hún ò da ayọ́nà, igi wo láwa mọ̀ tí ó so oúnjẹ jìnnà? Arẹwà ẹ, arẹwà.
Daddy.
How are you, my dear?
Ah, I'm not fine, sir.
Ah, why? Kí ló ṣẹlẹ̀ ìwọ pẹ̀lú ọ̀gbẹ́ni?
Ẹ mi màmọ́ rí o, ṣebí mo dúró mò ń retí cabman mi ni, ó kàn dẹ̀ wá ń fọ́tán sí mi lára ń bì báyìí.
Ah, mọ́tò ẹ̀ ń kọ́?
Ah, daddy ò jẹ́ kí n gbé mọ́tò wọn, jẹ́ nǹkan tó dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ti ṣẹlẹ̀, kí irú igi eléyìí eléyìí kó máa wọ́n tọ́ sí mi lára títì.
Daddy ò jẹ́ o gbé mọ́tò. Ok. Ó dà, wọlé, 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 wọlé.
Arẹwà, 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 rọra ṣe. Arẹwà, arẹwà o, arẹwà, rọra ṣe. Alágẹmọ ti bímọ rẹ̀ o, àìmọ̀ jọ̀dọ̀wọ́ rẹ̀ o. Mọ́mí mi ò kọ́ mi bó ti yẹ o, arẹwà rọra ṣe. Alágẹmọ ti bímọ rẹ̀ o, àìmọ̀ jọ̀dọ̀wọ́ rẹ̀ o. Dádì mi ni ò kọ́ mi bó ti yẹ, arẹwà rọra ṣe. Àwa ń bá ẹ wí, àwa ń ṣàlọ̀ fún ẹ o. Ìwà kún ẹwà rẹ, arẹwà rọra ṣe. Igi tèyí ò da ayọ́nà, igi tọ̀hún ò da ayọ́nà, igi wo láwa mọ̀ tí ó so oúnjẹ jìnnà? Arẹwà ẹ, arẹwà, arẹwà.
Hi. Yeah, I just want to say you're a very beautiful lady. I think I kind of like your person. If you don't mind, like, I'd like to have your number. Let's ká jọ rẹ́, ká jọ máa ríra, kíra, pera once in a while. Just normal friends on a normal kind of level.
Okay. So, ọ̀rọ̀ yàn yé mi. Ṣé ẹ̀yin ò ní table manner ni? Ẹ rí pé mò ń jẹun náà. Àti pé ṣé torí change tẹ nọ́mbà yẹn sí lẹ ṣe fẹ́ fọ́tọ́ sí mi lójú àbí? I understand. Nonsense.
Arẹwà, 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 rọra ṣe. Oh, arẹwà, arẹwà, oh,
Kí ló ṣẹlẹ̀? Kí ni gbogbo eléyìí náà?
Rọra ṣe. Alágẹmọ ti bímọ rẹ̀ o, àìmọ̀ jọ̀dọ̀wọ́ rẹ̀ o. Mọ́mí mi ò kọ́ mi bó ti yẹ o, arẹwà rárá ṣe. Alágẹmọ ti bímọ rẹ̀ o, àìmọ̀ jọ̀dọ̀wọ́ rẹ̀ o. Dádì mi ni ò kọ́ mi bó ti yẹ, arẹwà rọra ṣe. Àwa ń bá ẹ wí, àwa ń ṣàlọ̀ fún ẹ o. Ìwà kún ẹwà rẹ, arẹwà rọra ṣe.
Coming.
Igi tèyí ò da ayọ́nà, igi tọ̀hún ò da ayọ́nà, igi wo láwa mọ̀ tí ó so oúnjẹ jìnnà? Arẹwà ẹ.
Lé just like ah.
Sorry.
Kí n tiẹ̀ kọ́kọ́ wọ́n gẹ̀rẹ́ mi.
How are you?
I don't understand. You again?
How you like this? I've been telling you láti like I had to follow your car up till you get here. O ní láti jẹ́ kí nǹkan wá difficult báyìí.
Jọ́ torí Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah, ẹ máa gbà mí o. Kí ló dé tó ń tẹ̀lé mi kiri? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Ẹ́ Kí ló dé àwọn ẹlòmíì ò ṣe mojú wọn mọ́ra báyìí?
O mọ̀ mí náà.
Ẹ́ títí mo fi tún fi dé bíbáyìí, ò ní iṣẹ́ ni iṣẹ́ òkè lára ni.
Dúró, ṣé wo mọ̀ rí ni?
Mi ìmọ̀ wọn bá ṣe ń bìyàn nìyẹn o. Ẹ́ jẹ́jẹ́jẹ́ mẹ́mi ni mo wà nínú eatery o, mo lọ jẹun ni o, mo bá dẹ̀ rí kinní ohun tó kàn wá from nowhere. Jẹ́ kí ló ṣẹlẹ̀? Ló bá dẹ̀ ní òun san change kan kinní kan. Àmúdẹ̀ ti fún lówó ẹ̀ padà, kí ló tún ṣẹlẹ̀? Kí ló ń tẹ̀lé mi kiri fún?
Ẹ nígbà tó lóun ti sanwó yín padà, kí nìkan tẹ́ tún fẹ́?
Calm down.
Má sọ fún pé kó calm down. Ah, ṣé o gbọ́ nǹkan tá à ń sọ sí àbí o láì tí ẹ ni? Nígbà tó ti sanwó ẹ̀ padà, kí nìkan tó tún fẹ́ lẹ́yìn ẹ̀?
Ìwọ má tún bọ̀rọ̀ jẹ́.
Má sọ mi sọ̀rọ̀ báyìí jọ̀ọ́, má bá mi sọ̀rọ̀ báyìí, kí ló mean by that? Oh, okay.
Ẹni tí mo wá wá gan ò pariwo tó tó
Ọ̀rẹ́ ti yé mi. Torí pé ó ti pọ́ mọ́ olówó ni àbí? Ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé kiri. Ó fẹ́ kidnap ẹ̀ àbí? Ó fẹ́ kidnap ẹ̀.
Nonsense.
Nǹkan tó yẹ gangan nìyẹn. Tó bá tún mess up mẹ́ẹ̀, á tún mess ẹ̀ up. Ọ̀rẹ́ mi, tó bá tún sọ̀rọ̀ kó tó tún jẹ́ again.
Yes.
Ìwọ kẹ̀.
It's okay. I'm sorry. I'm sorry. I'm sorry. It shouldn't be this hard. I'm sorry.
Ee, ìta, ẹ jáde.
Ọmọ ọ̀rẹ́ ti ṣílẹ̀kùn fún kọ́mọ lọ. Ẹ̀rí kan ti jọ́ mi ẹ̀ ní màá nìyẹn òṣì kiri mọ́. Sorry for what? Come out! Ah, hey, ẹ gbà mí o.
Push you.
Oh my God. Bọ́dà, bọ́dà, ṣọ́ nígbà tí bá pariwo. Ẹhẹ́ ẹ ní sùúrù ṣùgbọ́n àjọ ọ̀nà náà.
Daddy nǹkan.
Owó wà járe, wọ́n ní kí n máa kí ẹ o.
Hello sir. Daddy, daddy, ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́, ẹ help me. Ẹ kàn jẹ́ ẹ help me sir.
Wọ́n ọmọkùnrin.
Ẹ jọ̀ọ́ sir.
Ó lọ́rọ̀ ẹdí dùn ẹ̀ náà. Èmi ẹ̀ náà ń béèrè èsì lílé òtún kọlẹ̀kùn.
Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir. N kò fẹ́ rí èmi àti ẹ kò fẹ́ sọ̀rọ̀ ni sir.
Ó ti yé mi, ó dáa lígbó ló nǹkan ẹni ò wá wá kò sí lé o kápó wà lé mbà pé kó la rí.
Ah yes sir. Ah, mo rí nígbà tó wọlé sir.
Oṣù ọ̀dẹ́ bí wà.
Ah, mo ń tẹ̀lé ni.
Panakiri wọ ọmọ yìí, ó yá wọlé wọlé. Ẹ ń gbọ́ kó wọlé sínú bá wáta o. Ó dúró bẹ́ẹ̀. Kí n má ṣe béèrè ọ̀rọ̀ rẹ báyìí kó má dá mi lóhùn o. Kí ìṣòro rẹ pẹ̀lú ọmọbìnrin. Kó o fẹ́ rí wọn.
Mo kò fẹ́ rí mi, mo kò fẹ́ bá sọ̀rọ̀ ni.
Tó bá jẹ́ bá pè lórí fóònù kó sọ dédé wọn máa sọ fún un.
Ọ̀rọ̀ yẹn ò ń sọ̀rọ̀ orí fóònù, ọ̀rọ̀ kéèyàn bí kéèyàn rí rẹ ní sójú báyìí, kéèyàn lè sọ fún òun ní ọ̀rọ̀ yẹn.
Kó lè sọ òun. Ìyẹn rò pé o ò lè sọ mi kí mi gbẹ̀ láyè kó fẹ́ rí un. Ṣé o mọ bọ́ yìí jẹ́ lílé yìí?
Mo mọ̀ sá.
Sọ wọn fẹ́ sọ kí n mọ̀. Bá jẹ́ máa jẹ́ kó rí, máa jẹ́ kó mọ̀. Kó bá jẹ́ ihun kó ní jẹ́ kó rí, ó ní rí.
Yes, ẹ mọ̀ kan, ẹ wò, mo nífẹ̀ẹ́ ọmọ yẹn ni, ìfẹ́ ń dá mi láàmú.
Ọkọ mi sọ bá torí kò yé ṣojú mẹ́mẹ́mẹ́mẹ́ bẹ́ẹ̀ ni kò lè jẹ́ kókó tó yìí. Mo mọ bó ń lọ, mo mọ bó máa parí rẹ̀ sí. Sórí condition yóò wà yìí, èmi náà ti wà nírú ẹ̀rí bí mo wà nígbà yìí. Èmi náà love gan. Ó wo mo mọ kífẹ̀ ṣe máa ń ṣèyàn, mo mọ kó ṣe máa fi kó ṣe máa fi báyìí báyìí. Àmọ́ ìṣòro ìwà ń bẹ̀rẹ̀, ṣé ó lówó lọ́wọ́?
Ọ̀rọ̀ owó yẹn náà ni wàhálà mi.
Ah, ó máa ná ẹ lówó. Kó bàtí lówó lọ́wọ́ ò lè rí o. Àrẹ níbi mo wọn máa bá dé. Kémi wá jẹ́ kó wọlé lọ́fẹ̀ẹ́, kí tèmi wá gbé. Ejò láyé ń bí kò jọ. Ejò.
Ó ta, ok, bí èlò sà, bí bá tiẹ̀, bí èlò ni màá lọ.
Mo rí i pé èso lọ́wọ́ rẹ̀. Ìfẹ́ rẹ̀ ń ṣe ẹ́, kó ń ṣe ẹ́ níṣekúṣe. Wà á mẹ́gbẹ̀rún 10 mi. Wà á rí lẹ́sẹ̀ lẹ́sẹ̀. Máa jọ pé ẹ̀yin méjèèjì báyìí, máa pè é èmi. Mo kéré jù yìí mo lè ṣe.
Owó yẹn pọ̀ sà, mi ò lè rí irú ẹ̀ sà.
Ẹgbẹ̀rún 10 pọ̀.
Ó pọ̀ sà.
Làwọn àwọn ṣé wà jáde kí n tilẹ̀kùn padà, mo ń sùn lọ́wọ́ ní òun kó dárun mọ́ mi lójú o.
Rárá sà, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mi ò ní ẹgbẹ̀rún 10 báyìí. Àmọ́ gbogbo nǹkan tó kù mí kù láyé lọ́run, mo sì ní 5,000, ẹgbẹ̀rún 5.
Kó wá. Advance ló san yẹn o.
Ẹ
N kò gba 5,000 lọ́wọ́ rẹ o.
Máa balance. Máa balance.
Ìjọba dẹ̀ padà wà bí. Mo mọ máa ṣe. Máa lọ straight. Wà bá oríṣiríṣi mọ́tò níbẹ̀ ọ̀pọ̀. Àmọ́ yìí wà ní nọ́mbà 2 kó wà ní nọ́mbà kejì. Fẹ̀yìntì báyìí.
Ojú sí ọ̀rẹ́ báyìí.
Kò bá ti fẹ̀yìntì. Kó ṣe fẹ̀yìntì yẹn ibi òun wà.
Ti rí ẹ lọ́ọ̀kan fọkànfẹ̀yìn tí mọ́tò lásán èmi àlà yanjú dédé kù ayọ̀ṣe máa lápè.
Ẹ ṣe sá.
Wọ́n fẹ̀yìn tí mọ́tò ẹ báwo ọmọ ẹ̀ ó mean business adé bọ́ sí dédé ń bá gbà báyìí dédé ni máa ń bá pátá ó ṣe dáadáa.
Kí ló ṣẹlẹ̀?
Inú ewu bọ̀bọ̀ yẹn náà ẹ́ kàn rìn kiri kiri, odidi ọkùnrin máa rìn kiri lọ́sàn-án kankan. Ó lè bọ̀bọ̀ yẹn jobless náà, ẹ bóyá rí. Ah, mo hate ẹ̀.
Má sọ bẹ́ẹ̀ yẹn. Wo títí ẹ yé mi, títí mi ò bá ti yé ẹ. Just give him time. O kò lè dédé ríyàn kó sọ pé o ò like èèyàn, kó kò define èèyàn bẹ́ẹ̀ náà. Kò kí ń work bẹ́ẹ̀ yẹn. Wàá ti kọ́kọ́ jẹ́rìí èèyàn náà, ẹ máa sọ̀rọ̀, ẹ máa jáde kó tó wà pé àẹni yìí o mo like àbí mi like ẹ. Just give him time. Ṣoṣo rí ilé ayé gangan fúnra rẹ̀. Tíyàn bá ń bá yàn ṣọ̀rẹ́, ó jọ́kùnrin o, ó jóbìnrin o, wà á kọ́kọ́ bá ṣọ̀rẹ́ díẹ̀ náà kó tó mọ̀ pé yàn yìí mo lè bá ṣeré o àbí mi ò lè bá ṣe o. Èèyàn máa ń fún yàn ní time láti study èèyàn nílé ayé ni. Just give him little time kó fi mọ̀ ọ́. Ọkọ mi. Thank you. That's my baby. Pẹ̀lẹ́. Ṣé ọkàn ẹ̀ ti balẹ̀ báyìí? O ò bínú mọ́.
Má lọ, má lọ, má lọ, dúró, dúró, mò ń bọ̀ o. Ó bá lọ alẹ́ yìí o. Bí mo ṣe nice tó bẹ́ẹ̀ ni mo ṣe burú tó, máa bá gbogbo ń jọ ẹ lójú, máa bàjẹ́ lẹ́sẹ̀ lẹ́sẹ̀ yìí. Èmi abéèrè mi o, abéèrè mi o. Dúró bá, dúró bá, mo bọ̀. Dúró bá. Ọmọkùnrin tó dábàá ṣé kójú ṣe ríre ká ìjọba lọ́jọ́ ẹ̀dẹ́.
Ẹ má bínú, ẹ má bínú. Àwọn nǹkan kan ló ṣẹlẹ̀, àmọ́ mo ti rí yanjú sí, ẹ má bínú. Màá tún ara mi ṣe.
Mo ti bínú ọ̀rẹ́ kò ṣe ń wò mí iṣẹ́ kó kàlẹ́ mi lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Níbi iṣẹ́ yẹ o fẹ́ kí n ṣe mo ti ṣe. Ìwọ́de dẹ̀ ń wọlé lẹ́sẹ̀ o tó léwọ̀ tẹ́lẹ̀. Bá mi kó balance mi.
Ó yé mi. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣẹ́ rí, kódà mọ́tò yìí tí mò ń lò ń fún mi láwọn problem kan lẹ́nu ọjọ́ mẹ́ta, so ibẹ̀ ni mo ń rún owó sí. Àmọ́ ẹ má worry, màá balance yín up.
Kó bá jẹ bá má dara ẹ láàmú. Ẹ̀yìn owó yóò máa fún mi jẹ́ kí n kó fi gbé mọ́tò yìí lẹ́ẹ̀kan kó yé náwó lé lórí mọ́ kémi fi di jẹ́ kí n fi di.
Ẹ gbé mọ́tò yìí. Ẹ má worry, ẹ jẹ́ kí n sún, ẹ jẹ́ n fún yín balance.
Ó bẹ́ tàbá.
Ẹ jẹ́ n fún yín balance.
Kí n kò bá sọ yẹn ó rẹ̀ dé àti fún mi ẹ̀yìn èèyàn.
Ẹ mo máa fún yín, ẹ ó kọ̀ jẹ́ pé.
Ìgbà yóò ṣe dáadáa rè ṣé wàá rí wọn wá ṣe lẹ́sìn, màá tún wá jọra, màá tún jọ ẹ lójú, màá tún fẹ́ra mi wọ̀nyí. Eléyìí ń ṣe irú mọ́tò yìí gbọ́dọ̀ máa lò. Irú wa rò tọ́ sí kí n bá wá bí iṣẹ́, kí n bá fẹ́ lọ lé, kí n bá gbé lọ gbé bọ̀. Kó o bá fẹ́ mọ́tò tuntun, nǹkan kan wà lẹ́sìn yìí máa kàn já ẹ sí. Iṣẹ́ máa dídí gbélé lọ́wọ́ kàwé. Tí alẹ́ lọ́rẹ́ mò ń sọ.
Tuntun. Tuntun.
Ọ̀rẹ́ rẹ̀ máa gbé fún ẹ rè níbi mo máa kí n kàn kọ́ ẹ kó kàn gbà wà.
Ó yẹ ẹ já mi sí.
Rárá o.
Ẹ já mi sí.
Iṣẹ́ ká sọ ká là ó n kò fàdé òyìnbá máa ṣe ségesège. Kó o bá ti lè sọ pé o máa gbé lé mi, kémi náà máa gbé lọ lé, kí n máa gbé rìsúmù láàárọ̀, kémi náà máa gbé lọ nírọ̀lẹ́. Èso wí.
Mọ́tò yìí ò ṣe fún yín báyìí, àmọ́ ẹ mọ̀, èmi lè ṣe nǹkan kan pé tẹ bá já mi sí nǹkan náà tó dẹ̀ jẹ lọ, màá tún fún yín ní 10,000 míì.
Inú mi dùn. Ọ̀rọ̀ rẹ ti ẹ̀dá ó ti má déhun ti tẹ́lẹ̀ ṣe. Mo má ṣẹlẹ̀ rè kó bá jẹ́ pé owó náà ló máa fún mi. Mo gbà, àmọ́ mo má ṣẹlẹ̀. Kó bá dẹ̀ ti ń bọ̀ nbílíjọ́mù rẹ̀, ọ̀kadà rẹ̀ kó gbé wá.
Ọ̀kadà.
Èmi àwa ṣe kinní kan. Ọ̀kadà kì í wọ bí o, àmọ́ máa ṣí géètì ẹ. Wàá gbọ́kadà wọlé. Kọ́kà bá pé ẹ kí ni kó ń gbọ́kadà gbẹ́gbẹ́? Dádì, a mọ́tò mi lásídẹ́ǹtì. Iṣẹ́ òde di right of kàtà kí kò ṣe é tó ṣe. Kódà líbi ẹ̀ dúró sí. Iṣẹ́ ọmọ àgbẹ̀ kó la gbé mọ́tò ìbáwọn. Èmi rè wíwá. Mo ń wọrú ọ̀gá ìmọ̀ ní.
Tuntun.
Èmi rè wíwá.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, máa jọ yín lójú.
Ẹ jẹ́ kó jẹ́ sí dáadáa.
Ẹ dáadáa náà ni.
Ẹ má jẹ́ mi lọ sí burúkú. Mo máa yan ọmọ Yorùbá ọ̀rọ̀ yìí o.
Irọ́, dáadáa ló máa já sí.
Mo fẹ́ rí.
Eléyìí.
Irú ẹ kò gbọdọ̀ lè mọ́ ọkọ ọdún ẹni kọ́lé yìí kó má gbúrú ọkọ yìí sílẹ̀.
Torí Ọlọ́run, nífẹ̀ẹ́ mi, mo fẹ́ kó sọ fún mi nǹkan tó gbójúlé gangan. Kí ló ń gún ọ̀hún gàràgàrà náà? Àbí o ti lọ darapọ̀ mọ́ àwọn ọmọ kan tó máa ń join cult tẹ máa sọ fúnra yín pé ẹ̀ ní lọ́kọ? Kò ṣe nínú ilé yìí. Orí mi ò ní jẹ́ kí n rí irú ẹ̀. Ọlọ́run ò ní fún ẹ ṣe o. Ṣó ti gbọ́? Wá gbọ́ mi dáadáa. Ṣé ilé tó wọlé tó wá wá yìí tí bàbá ẹ̀ ti fọwọ́ sí, mo ti fọwọ́ sí. Bẹ́ẹ̀ ni.
Mummy, kí lẹ́yìn náà ń sọ yìí? Daddy ríyàn for the first time, ẹni tí wọ́n mọ̀ rí from nowhere tó kàn já wa ẹ́ ló dẹ̀ ti sáré accept báyìí.
Ṣé bàbá ẹ fẹ́ máa purọ́ gbogbo ẹnu ẹ sọ̀wọ́n alábòsí? Ṣé bàbá ẹ fẹ́ máa parọ́ ni? Wọ́n lọ tún rude. Òfò lẹ́kìnní, ẹlẹ́kìnjẹ, ẹlẹ́kẹta, kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ pa ni?
Irú ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dá, mo ṣe fọ́ létí.
Ọ̀rọ̀ ẹnu tiẹ̀ da? Ṣé tiẹ̀ da? Jọ, báwo ni ọmọkùnrin tó ṣe fẹ́ show love sí ẹ? Ṣé love Adam and Eve ló ń wá ni kò sí mọ́? Báwo ti fẹ́ show love sí ẹ? Ó wá sẹ́yìn ọ̀nà lé ẹ, ó ń plead kò fẹ́ òun, ó wá gbà létí, òun gbọ́kùnrin létí, mo nífẹ̀ẹ́.
Mummy, kí ló wà ní pé èèyàn tí ò mọ̀rọ̀ sọ kéèyàn gbá létí? Èmi kàn fi ẹ àti pé báwo lẹ ṣe mọ̀ pé ó love mi gan?
Ó love ẹ, ó love ẹ. Kí ló ti fẹ́ fi ṣòfò ẹ pé òun love ẹ?
Èmi.
Kò tiẹ̀ sọ̀rọ̀ ní tèmi, kò sọ̀rọ̀. Bàbá ẹ ti fọwọ́ sí, mo dẹ̀ ti fọwọ́ sí. Ṣó ti yé? Mo lọ́mọ lálùbáríkà ni ọmọ tó ẹ wo, ẹ fún mi nọ́mbẹ̀.
Mummy, báwo lẹ ṣe mọ̀?
Má wò ó sí ẹ, mo ṣáájú ẹ̀ délé ayé. Ẹ tẹ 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 tẹ. Mo ṣáájú ẹ̀ délé ayé, mo mọ tí yóò bá love yàn, mo mọ̀ ọ́. Tí bá nífẹ̀ẹ́ lójú ọkùnrin, mo mọ̀ ọ́. Ah ah, bàbá ẹ̀ á tún wá purọ́, á tún purọ́.
Mummy, ṣe ẹ tún fẹ́
Wàá rí mi wò bí ìran. Hello, ọkọ mi, ṣàlàáfíà ni? Ah, èmi ní mummy mo nífẹ̀ẹ́. Wo, má bínú o, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́kọ mi ṣàlàyé fún mi, mi ì sí nígbà tó wà ní. Why not? Ó lè wá, má bọ̀, má bọ̀. Ilé ní ilé ẹni tẹ̀ ló lè wá sínú ilé wa. Mo wà ń lé, máa bọ̀, máa bọ̀. Ó ti fẹ́ ná.
Mummy.
Níwọ̀ nǹkan tí wọ́n bẹ́ẹ̀ pò.
Ṣé ẹ ń fi mí bẹ ọkùnrin ni? Ẹ fẹ́ máa force mi lé lórí ni?
Mi ò fi ẹ bẹ ọkùnrin, tèmi yé mi. Wo, mo nífẹ̀ẹ́, tèmi yé mi. You understand? Ó máa fún ọkùnrin ní chance ni. Ṣó ti yé? Tó bá súnmọ́ ọkùnrin, báwo ló ṣe fẹ́ mọ̀ ọ́? Bí bàbá ẹ ṣe jókòó yìí, kò ṣe pé mo nífẹ̀ẹ́ nígbà tí wọ́n kọ́ pàdé ẹ̀. Bẹ́ẹ̀ ni, gradually by the day ni mo love ẹ̀.
Ẹ̀ẹ́n, àṣírí ẹ ti tú.
Kò ń ṣe gbó, ọkọ mi máa gbọ́ mi. So wọn náà fún eléyìí ní time, gradually wá rí i pé ìfẹ́ yẹn máa wọlé. You understand? Kò ń ṣèjọ́ kan náà ni èèyàn máa ń develop love fọkùnrin. Gradually ni. Kò yé ọkọ mi, ṣé màá wá tiẹ̀ sí nǹkan tí ó dáa? Mi lè tiẹ̀ sí nǹkan tí ó dáa.
Níjà ni bọ̀bọ̀ yìí náà.
Mo understand. Mo ṣe fi bàbá ẹ̀ náà pàǹgbà yẹn nìyẹn, mo fi ṣakọ sọ ẹ̀tẹ́ ẹ̀ ní kò ṣakọ.
Alákọ̀ọ́rí.
Trust me now. Honestly, one thing about me is this. All right, all right, all right. Maybe you are killing me. No, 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 stop, stop, stop now. All right, all right. Ọmọ kan. No, no, no. Your wish is my command. Just take it.
Àbọ̀lórí burúkú ni yín ni. Ṣé òye pa yín fẹ́ bàjẹ́? Ẹ ṣe wá bínú, ṣé ẹ mọ̀ pé ẹni tẹ́ bá sọ̀rọ̀ oníyàwó lé ni? Ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ ó ti marry. Married man ni. Àbí ṣé ẹ ti yàwó ni? Ìyàwó ẹ̀ ló ń sọ̀rọ̀ náà. Yes, ìyàwó ilé ẹ̀ ló ń bá sọ̀rọ̀. Ẹ wo bí, ẹ má pe fóònù yìí mọ́ o. Tí ẹ bá fẹ́ kí ara ṣọ́ pa ibi tẹ́ bá wà, ẹ má pe fóònù yìí mọ́ o. Ẹ gẹ́tẹ̀ torí fóònù ìjọ kẹ́kẹ́ kó ṣì dànù. Gbọ́kọ́gbọ́kọ́ òṣì. Ah! Ẹ má disturb ọkọlọ́kọ always, kí ló dé náà?
Ta ni ọkọ ẹ?
Táìtà lọ ni, táìtà lọ ni, oníṣì náà òṣì, wọ́n fi ṣí ẹni. Ṣé èmi ò dá tó lọ́mọbìnrin ni? Tẹ́pọ̀ gbogbo bàbá bàbá bóbìnrin oríṣiríṣi sọ̀rọ̀ lẹ́yìn. Mi ò sọ̀rọ̀ fẹ́ pa mí ni. Ṣé fẹ́ pa mí ni?
Ṣé mi ni táìtà lọ?
Bẹ́ẹ̀ni. Yé! Mo kú ọ! Yé! Yé! Ẹ gbà mí ọ! Yé! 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 Yé!
Kí ló dé tẹ̀sí?
Ó ti kú, ó máa kú lẹ́nu. Ṣé mi ni? Ṣé mi ní bẹ́ẹ̀ kí ni? Ayé máa bọ̀.
Why now? Ẹ kí ló dé tẹ̀ ṣe báyìí náà? Ẹ lè wọ́n náà ìyàwó yín bí pàtẹ́, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló lè tó yìí?
Ṣé mi lọ sọ fún pé kíni?
Irọ́, ẹ̀yin kọ́ ló bá kó bá yín wí. Kó bá yín wí o.
Sọ pé o ti fọ́ skin ojú fóònù. Sọ pé skin ojú fóònù ti fọ́.
Ẹ mọ̀ kan, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré yín.
Mi gbọ́.
One minute.
No, mi ò lè fóònù lé mi.
Ẹ jọ̀ọ́, òkè, torí Ọlọ́run, ṣé kí n kúnlẹ̀?
Àní mi lè fi lé mi lẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ wò, ìkúnlẹ̀ mi rè, ẹ jọ̀ọ́.
Ṣé kí n finú lé mílẹ̀ fún ni?
Irọ́, kò rí bẹ́ẹ̀, mo Kò fẹ́ rí yín one minute, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Mi láì bó ṣe ń dùn mí, láì bó ṣe ń pariwo. Ṣé mi ní inú?
Ó ti tó, kó má sọ̀rọ̀ mọ́.
No, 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 please. Kàn jẹ́ kí n jẹ́ kó mọ̀. Ah, ṣé wọ́n máa dọ̀rọ̀ wọn máa decide fún ẹ?
Ẹ jọ̀ọ́. At least ká take it easy ni now, ẹ.
Kò ní wà nulẹ̀ kẹ́mi bọ́ síta nínú ilé mi o. Kò ní wà nulẹ̀ kẹ́mi bọ́ síta nínú ilé mi o.
Onídàbọ̀ tó ń pè é kò ní dákú. Onídàbọ̀ tó ń pè é.
Ṣé mo máa gbà nǹkan tì lọ́wọ́ yín ni?
Èmi ò ní wà níta, kó ń wà nínú ilé mi o, ilé tí mò ń sanwó ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe ní sùúrù ẹ. Ṣé ẹ fi pé possible kẹ́ máa nà mọ́nu ilé bẹ́ẹ̀ kí dẹ̀ wá bẹ́ẹ̀ kí máa wò? Kò possible now. Ẹ àti pé ẹ̀yin gan, ẹ disappoint me now. Ẹ disappoint me, dey respect yín ju nǹkan tẹ́ ń ṣe yìí lọ. Báwo lè ṣe máa máa na obìnrin? Obìnrin kò tún wá ń ṣe obìnrin lásán, ìyàwó ilé yín tẹ́ nífẹ̀ẹ́ sí, tẹ́ love.
Ẹ ní sùúrù, ìyàwó ilé mi tí mo nífẹ̀ẹ́ sí, mo gba ìyàwó ilé mi sórí love yẹn yọkọ tó bá yẹ pé nǹkan tó sọ fún mi, mi nífẹ̀ẹ́ o. No, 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 mi nífẹ̀ẹ́ rárá rárá rárá.
I don't get.
Oh, jẹ́ kí n já ẹ tán.
Ẹ nífẹ̀ẹ́, ẹ dẹ̀ fẹ́ sílé.
Oh, sórí fífẹ́ tí mo fẹ́ sílé, nǹkan tí mi fẹ́ sọ màá sọ̀sìn. Àkọ́kọ́, òun ló bẹ̀ mí pé kí n fẹ́ òun lọ́rùn yẹn. Ẹ kó tó di pé mo gbé sílé, kí n ṣe ẹni tí mo love, jẹ́ kí n bẹ̀rẹ̀ láti jẹ́ mú bí sí méjì àbí mẹ́ta kọ̀ọ̀kan rí. Àkọ́kọ́, ó ní àwọn nǹkan oríṣiríṣi tó fi ń bẹ̀ mí. Ó dá nígbà tó máa bẹ̀ mí, ó máa ń ké lójoojúmọ́. Mo kàn feel fún pé ok, irú ọmọbìnrin yìí, obìnrin máa ń wà nílé tí àkàn fi di gẹ̀rẹ́ o. Ṣé kí n ṣàṣírí kan fún ẹ? Òun ló fẹ́ mi ní ṣùlọ́kà. Mi ò fẹ́ rárá, òun ló fẹ́ mi ní ṣùlọ́kà.
Mi understand.
Mi ò yàtọ̀ sí pé because gbogbo bá a ṣe lọ tọrọ ẹ̀ báyìí ṣe, òun ló kó nǹkan wá. Ó kó wá kí n kó fáwọn èèyàn ẹ̀. Ṣé ó ti yẹ? Ó fẹ́ mi fúnra rẹ̀ ni. Ìkan àlóyàn fẹ́ mi ní ṣùlọ́kà ní ení ní èjì. Ǹjẹ́ o mọ̀ pé ó dáa kí ọkùnrin nífẹ̀ẹ́ obìnrin fúnra rẹ̀ kó tó fẹ́ ẹ? Tó bá ti jẹ́ pé ọkùnrin ló nífẹ̀ẹ́ obìnrin kó tó fẹ́ sílé, wọ́n máa enjoy ara wọn gan.
Really?
Ó dáa, mò ń try láti, mò ń force ara mi pé kí n tiẹ̀ lè rọjú. Gbogbo project tí n bá fẹ́ ṣe, ó máa fẹ́ fún mi ní half, even òun fún mi 60% pé kí n fi parí project mi. Gbogbo yẹn ni mo wá wò pé okay, condition lèmi àti ẹ̀ fi ń fẹ́ra wa. Wẹ́ni tí mo ṣe róoro yẹn fún, tí mo daṣọ àṣírí bò lójú àwọn ọ̀rẹ́, ṣé òun ló yẹ kó máa prognose gbogbo nǹkan mi pé ta ni mo sọ pé kíní kan fún, ta ni mo ń text messages fún, kí ni mo ń ṣe lórí fóònù látẹ̀kan, kí ni business ẹ̀, kí ló kàn, kí ló kàn pẹ̀lú yẹn? Tí mo bẹ̀rẹ̀ láìfẹ́ rí ni tó bá rìn lọ mi ò ń bè kọ́ ilé rẹ̀ ìjọ tí bá pè rí àbá yóò fẹ́ dé àgbọ̀n pàápàá yìí ó lè dúró nínú ilé yẹn o.
Ṣé bí mi àti ìlà ṣe ń sọ̀rọ̀ mi báyìí? Kí ló ṣe ń ṣe báyìí? Àti pé kò yé mi, ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni pé.
Mi ò nífẹ̀ẹ́, má máa pé ọ̀rọ̀ sọ fẹ́ mi. Ah, mo ní mi ò nífẹ̀ẹ́ yàn, ó dẹ̀ sọ pé ṣáà kí náà fi fẹ́ hàn. Hello baby, jọ̀ọ́ má bínú jàre. Ẹni bí ọkàn mi ní sùúrù, ọ̀rọ̀ àìfẹ́ mi. Ẹ màá ó dà dúró dè mí ní junction yẹn, màá mú ẹ bẹ̀ ń sìn. I love you too then. I love you too. Most baba.
Igi tèyí ò da ayọ́ná, igi tọ̀hún ò da ayọ́ná, igi wo láwa mọ̀ tí ó so oúnjẹ jìnnà? Arẹwà ẹ, arẹwà,
Now I get it.
Arẹwà, arẹwà, rọra ṣe.
Ìfẹ́.
Yes.
Mo fẹ́ clarify nǹkan kan. See. Nísìnyí tí àwọn parent ẹ ti accept me and we both know that, kí ló dé tó ṣe ń fún mi ní so much stress to have you? Gbogbo nǹkan tí ọkùnrin fi ń tẹ́ obìnrin lọ́rùn pátá ni mo ti ṣe fún ẹ. But you still make me feel like I don't worth you. I've also made up my mind. Torí nígbà míì, èèyàn máa níbi báyìí lẹ́mí òun wà. Ọlọ́run á dẹ̀ máa fún lápẹẹrẹ pé maybe that's not where you belong. I'm thinking ẹ̀mí mi wà níbí, maybe this is not what God wants for me. So, whatever happens, I just want you to always know that I love you. And be good.
Ọlọ́run á ṣe ètò dáa fún mi. Á dẹ̀ ṣe ètò dáa fẹ́mi náà. I just needed to tell you that I'll take my leave.
Báyọ̀. Báyọ̀. Sure. Mo ṣe pé bóyá mi ò bóyá ń ṣe àbí àwọn nǹkan tó yẹn kò ṣe pé bóyá kò wù mí láti respond, but I'm not gonna try láti reserved ni. Ọmọ ọ̀rọ̀ ẹ̀yìn.
Ọ̀rọ̀ àwọn ọkùnrin.
Yes.
I know there pé gbogbo ọkùnrin lórí bákan náà. You think all men are the same? Even if all men are the same, I am different.
Sure.
I am certain about it. Okay. My mind is made up already. I'm just going to put the question to you. Are you trying to tell me that you love me now?
Yes, I do.
See, don't joke with me. This is about emotion. It goes a long way. Don't joke with me.
No, I'm not joking. I mean it. I mean it.
And you're ready to give it your all this time?
Yes.
I'm here. Thank you. Whoa! At last, this is coming out of your mouth, really.
Ẹ má fojú di ìfẹ́ o, ẹ má fọ̀rọ̀ ìfẹ́ ṣeré o, ẹ má fojú di ìfẹ́ o, ẹ má fọ̀rọ̀ ìfẹ́ ṣeré o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o, bí àdánwò lórí. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o, bí àdánwò lórí o. Ìwọ lẹni tí mo fọkàn mi fún o, má má dà mí o. Ìwọ lẹni tí mo fàyè mi fún o, má má gọ̀ mí o. Ẹwẹ́ ni ìwọ lẹni tí mo fọkàn mi fún o. Ìwọ lẹni tí mo fọkàn mi má fọ̀rọ̀ ìfẹ́ sùn mí. Ìwọ
Hello, sweetie. How are you doing?
I'm fine. You want go?
Yeah, I'm fine too. Oh, ṣeré ni. Anyway, mo school ṣá. But tí àwọn nǹkan tó funny ni. Eh? Mo kàn tiẹ̀ wò rárá, mo kàn wọ kitchen. Mo wá se ẹ̀fọ́, as in, tó bá rí ẹ̀fọ́ yẹn, ó bad. As a matter of fact, cook gan ló ń fẹ́ assist me. No, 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 ó kàn wùn mí kíkan tiẹ̀ ṣe lénìí.
Uh-uh. I missed out. Mo mọ̀ fẹ́ràn ẹ̀fọ́ tó bá jẹ́ oríṣiríṣi ló máa ń wà nínú ẹ̀. Tẹ́fọ́ bá kó oríṣiríṣi sínú, ah, kò máa sí ohun tó dùn tó.
Really? Ah, ah, don't know, àjẹni ẹ̀ o. Báwo ló ṣe mọ̀? Èròjà tó wà nínú eléyìí tí mò ń sọ yìí náà kọ́. Ṣé mo kàn máa sọ pé àwọn ẹ̀fọ́ kan wà, àwọn ẹlẹ́mìí méje. Ṣé eléyìí ẹlẹ́mìí 10 ni tó bá rí wàá fẹ́ lábọ́. Ẹ̀ ó kàn máa ń ṣe mí bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ni. You know. So, kí ni ìwọ náà ń ṣe right now?
Nothing, I'm just here lying on the couch, thinking about you.
Oh my God.
I'm closing my eyes and taking a flashback to all good memories. Àwọn nǹkan tó ń mú, yeah, àwọn nǹkan tó ń pa mí bí ọtí ń pa iná nìyẹn. Ọlọ́run dẹ́ pé you're so adorable.
Hey, I'm blushing. Anyways, thank you so much. You know what? Torí bó ṣe pè mí lẹ́ẹ̀kan yẹn náà mo ti fẹ́ sùn. You understand? So, ẹ ó máa dọ̀la nìyẹn. Èmi náà máa ti pẹ́ láàárọ̀ ọ̀la.
All right then. Sleep and dream of me. Ah, yeah.
All right there. Good night. Bye. Oh, my love. Mommy, mo ti fall in love. Oh.
Ẹ kú jókòó.
Ah, mommy.
Wọ́n ṣe wàhálà, dìde, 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 dìde. Ah! Wọ ìtò bá fẹ́ nú ẹ̀ ni jákàn tí ẹ̀ mú ìtò bá fẹ́, torí ẹ̀ mo ṣe kó gbogbo oríṣiríṣi tá a ní, torí ẹ̀ mo ṣe kó wa fún. Kí ló dé?
Eléyìí pọ̀, àti pé àti ẹ̀mí dúró pẹ́, a kò ní ká sáré yọjú sí yín pa mi.
Jọ sọ fún mi, nígbà tó bá yọ ojú ẹ, kí ló fẹ́ fi débi? Ṣé o látijọ́ tí ìwọ náà tí mo ti bí ẹ, ó gbórúkọ tó ń pè mí ládùúgbò ni wọ́n á ní ìyá òkòbó. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ìmọ̀ ẹnu wọn kò jọ lé mi lórí. Èwo ló mú wá síbí báyìí látijọ́ tó ti wá, tó ti ń wá? Ó máa dá wa náà ṣó ni. Èyí tí mo dẹ̀ wá rí ẹ, tí mo wá torí mo róhun kejì, tí mo wá rí ẹni, ó wá ní kí n má ṣàlejò ẹ, ó máa ṣàlejò ẹ dáadáa. Wo ìyàwó mi, jọ torí Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan.
Yes, ma'am.
Sórí tó bá ti ṣe ẹ, wàá sọ fún mi. Kódà kó má dágbére fún kó tó wá. Máa bọ̀ kó wá fẹjọ́ ẹ̀sùn mi. Ìwọ náà dẹ́ni pé máa bá kò kọjá àbáwí lọ́wọ́ mi bó ṣe wà yìí. Bó jẹ́ gbà ní wà ní tí màá fi nù. Ṣé tí ó tẹ́ ẹ lọ́rùn bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni màá tẹ́ mi lọ́rùn.
Ó ṣe àyà mi. Nífẹ̀ẹ́.
Yes, ma.
Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, mo ń rò lọ́kàn mi, mo fẹ́ forúkọ kún orúkọ yẹn.
Ah, mummy, kí lẹ fẹ́ fi sórúkọ mi?
Ó ṣe jàre. Mo nífẹ̀ẹ́ Báyọ̀ dáadáa.
Ta ló bá parí?
Mo fẹ́ kó máa pè látòní lọ nìyẹn.
Ó ti dà.
Mo nífẹ̀ẹ́ Báyọ̀, kó máa rìn bẹ́ẹ̀ létí ẹ̀ ní gbogbo ìgbà. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run nínú ilé mi, lọ́dẹ̀dẹ̀ mi yìí, wàá finú ṣòro, wàá fẹ̀yìn gbọmọ. Ṣòro ẹ̀yìn mi yìí, wàá fi kẹ́bèjì, ọkùnrin àbíró, ọkùnrin àbíyè, obìnrin ìbejì lẹ́ẹ̀kínní, ìbejì lẹ́ẹ̀kejì, ìbejì lẹ́ẹ̀kẹta, ìbejì lẹ́ẹ̀kẹrin.
Mo nífẹ̀ẹ́.
Sir.
Mo nífẹ̀ẹ́.
Daddy, mo ń dá yín lóhùn.
Mo nífẹ̀ẹ́ Olúwa.
Sir.
Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni sir.
Sórí inú mi dùn. Inú mi dùn fún bó ṣe dùn wá nínú. Mo dẹ̀ mọ̀ pé ìwọ náà ti wá rí Nǹkan tó ń pè ní ìfẹ́, because I can see it in your eyes. Wo inú mi dùn gan. Bó ṣe wá gbọ́rọ̀ sí èmi àti ìyá ẹ lẹ́nu yìí, ọmọ náà á gbọ́rọ̀ sí ẹ lẹ́nu.
Yes, sir.
Ìwọ náà wàá jèrè àwọn ọmọ ẹ.
Daddy, ẹ wò, mo dúpẹ́ gan-an lọ́wọ́ yín àti mummy bí ẹ ti ẹ̀ tọ́ mi sọ́nà. Torí gbogbo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá yé mi náà sìn. Kí n má parọ́, Daddy, èmi náà ṣẹ̀ wá mọ nǹkan tó ń jẹ́ ìfẹ́ ni.
Ìwọ náà ti mọ nǹkan tó ń jẹ́ ìfẹ́ ńsìn.
Bẹ́ẹ̀ni sir.
Ṣó dùn?
Ó dùn sir.
Ìfẹ́ dùn. Ọmọ ńlá ni ẹ́. Anyway, ẹ sórí, èmi náà wá promise ẹ. Anything tí ìwọ àtọkọ ẹ tẹ bá need tí agbára yín ò gbé, wá bá mi. Ìwọ kan yọkẹ́lẹ́ wá bá mi. Má jẹ́ kọ́kọ́ ẹ mọ̀, anything ni mo pè, ready láti ṣe. Happiness ẹ̀yin méjèèjì ni mo fẹ́.
Thank you very much, sir.
You are welcome. Sórí, ìrònú ẹ̀ ń sìn, kì í ṣe tiwọ nìkan mọ́. Ìrònú tí ẹ̀ ń sìn, ó ti di tọkọ ẹ. Ìrònú ọkọ ẹ, ó ti di ti tiẹ̀. So ẹ máa fi mọ̀ ṣọ̀kan, ẹ máa fi ìfẹ́ bára yín lò. Àbáláyé mi ò yẹ.
Yé mi, sir.
You know I love you.
Love you too, sir.
Ojú ẹ, ojú ẹ, ẹ. Ah, Kọ́lápọ̀ ti kún gbogbo ẹyin ojú ẹ.
Ah, Daddy.
Ó ti wọnú ojú ẹ lọ. Anyway, we thank God for our life.
Yes, sir.
Inú mi dẹ̀ dùn, ọmọ inú mi dùn lẹ́nu. Anyway, let's cheers for better love. Eh?
Yes, sir. Ah, Mummy, ẹ kúlẹ̀ máa.
Báwo ni? Kí wọ́n sọ pé ó ṣe é?
Ah, malaria tẹ̀rù kọ.
Kí wá ni?
Wọ́n ní mo lóyún ni o.
Ẹ́, wọ́n lọ lóyún. Ẹlẹ́dàá mi, mo mà dúpẹ́ o. Ṣé pé ìṣe mi aṣojú ẹ̀mí mi? Ah, mo dúpẹ́, mo dúpẹ́. Ó ti lóyún. Ló bá tán. Mo dúpẹ́ fọlọ́run. Ah, hello grandpa. Ẹ má kọ́ tí o, mo mẹ́ni tí mo pè, èmi ni mo pè ẹ́. Ah, ọmọ ẹ ti lóyún o. Ó ti lóyún. A dúpẹ́ fọlọ́run. Olúwa ṣeun. Kó ètè má bọ̀ nílé báyìí o, má bọ̀ nílé o. Ó dàbọ̀. Ha! Ọmọ mi lóyún. Ah, mo dúpẹ́. Ká máa palẹ̀ mọ́ mi, àbí kí ló wá tún kù? Kí ló kù? Ó yá.
Mummy ní bí a ti sọ fún yín pé kí n má máa ṣe wàhálà jù, kí n má máa jẹ́ kí n stress ara mi.
Ta ló ń fún ẹ ní wàhálà ṣe tẹ́lẹ̀? Ta ló ń fẹ́ wàhálà? Ṣé wàá tọ́kẹ́lẹ́jọ́ ní business yẹn? Ọkọ ẹni kó bá sọ gbogbo yẹn kó yé fún ẹ wàhálà jù. Kó rẹ ẹnu ẹ̀ kan yé fún wàhálà jù. Wàhálà mélòó ló ṣe tẹ́lẹ̀? Ló já fìyẹn lẹ̀, já fìyẹn lẹ̀. Gbogbo nǹkan tó bá wọn jẹ, tí wọ́n ṣe, tí wọ́n mọ̀.
Mummy,
Mo ṣe oríire o.
Yes, sir.
Báyọ̀.
Yes, sir.
Ara ìyàwó ò yá o.
Ah, kí ló ṣe, sir? Yóò ṣe malaria bóyá ó ń stress ara ẹ̀ jù.
Nǹkan tèmi náà kọ́kọ́ pè nìyẹn. Not until tí family doctor wa tó wá jẹ́ kó yé mi pé kì í ṣe malaria, pé ọmọléríà ni. Ọmọléríà.
Ọmọléríà kẹ̀?
Ẹ nà ó.
Orúkọ àrùn wo ni ẹ? Ṣé àrùn tuntun ni?
Ah, kì í ṣàrùn. Ah, ṣé ìwọ ò sí ìgboro ni? Tí wọ́n bá sọ pé èèyàn ó ní ọmọléríà, oyún ta mọ́ lára nìyẹn.
Àyà mi ti kọ́kọ́ fò lọ pé irú àrùn wo leléyìí, mi ò gbọ́rú ẹ̀ rí.
Ah, àrùn kọ́. Àrùn kọ́. Àwa pẹ́ ń gbòòrò ni, a dẹ̀ mọ̀.
Okay.
Àdàpè olóyún ni ọmọléríà.
Ọmọléríà, okay. Ah, oyún lè, oyún làwọn mọ̀ sí. Ah, inú mi dùn, I'm happy now.
Mo ń wò pé bóyá kí ẹ fún mi ní opportunity nsìn láti ṣe gbogbo necessary things kí n dẹ̀ mọ̀ pé ó ti yanjú.
Eh, Reason tí fi pè ẹ́ wá bí nìyẹn. Nǹkan tí fẹ́ bẹ́ẹ̀ sọ gangan ló mẹ́nu lé yẹn. Sórí níbi tí ọ̀rọ̀ yín méjèèjì dé ń sìn, ó máa dà kí mọ wọn òbí ẹ. Màá like láti káwọ òbí méjèèjì ká ríra. So kán lè mọ irú ọ̀ràn tó dá.
Tó dá.
Ẹ́ màá fẹ́ ká ríra.
Okay.
Ká wá ká ṣe ní àgbà méjì.
Okay.
Ká lè sọ̀rọ̀ yín méjèèjì kò kúnná.
All right.
But mi ò fẹ́ kí ìwọ bẹ̀rù o. Dẹ̀ bá mi sọ fún àwọn daddy àti mummy pé kán má nurse any fear o. Agbára wa gbé. A máa ṣe débi tó jẹ́ pé ìwọ gan wá sọ pé ah. Ah, no, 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 no. Ẹ̀yin ṣáà má worry, kàn jẹ́ kí n rí àwọn daddy àti mummy.
Okay, sir.
A sọ kó má dàbẹ́ ni pé a sọ ọmọ nù. Ó ti yẹ.
Ó yé mi, sir. Ó yé mi, sir. So, òun náà kọ́, sir?
Ó wà lókè.
Okay. Jẹ́ kí mi lọ.
Ah, ṣé o máa fi mí sílẹ̀?
Ah, ẹ má bínú, sir. Ẹ má bínú, sir. Ẹ má bínú, sir.
Mo mú ẹ ṣeré ni lọ rí nǹkan ẹ̀.
Ṣé gan, sir. Thank you, sir.
Ọmọ ńlá. Ah, ọmọdé mójú lọ sọ́jà. Wo bọ̀bọ́ yìí bó ṣe ó síngbọnlẹ̀, ó ga, ó síngbọnlẹ̀. Ah, ṣé pé ìwọ ló máa kò lè bọ́ jẹ́ mọ́ mi? Ah, ọ̀daràn.
Ẹ ò, Daddy Adé, ọ̀rẹ́ yín ẹlẹ́ran tí ẹ sọ pé ó máa bá wa ra ẹran. Owó tí mò ń wò ń bí báyìí ti pọ̀ ju 250,000.
Èló ni wọ́n fẹ́ kó kọ síbẹ̀?
Ah, ṣé mo pé kì í ṣe màálù kan ṣo la fẹ́ rà? Mo rò pé bóyá ó yẹ kó lè bá wa less ẹ̀ down bóyá bí 150,000.
Irọ́, ẹ má wulẹ̀ sanwó rárá. Nígbà tó mọ̀ pé ó ti gba gbogbo ìlú kan tí ò jẹ́ kí mọ́tò rìn dáadáa, ó dẹ̀ mọ̀ pé bókóró màálù ó wọ́n gan, ó dẹ̀ mọ̀ pé tó ti ń lọ kó wá. Kódà ó tún lẹ́sìn mo bẹ̀ síbẹ̀ ni.
Ó yẹ kí ẹ tiẹ̀ lè bá wa bá sọ kó lè reduce owó yìí sí 150. Àbẹ́yìn náà fi kún ni.
Ah, báwo mo ṣe máa fi kún rú ẹ̀? Nígbà tó jẹ́ pé ká ní pé ẹ̀gbọ́n mi wà láyé ni, ó yẹ kí n support ẹ ni. Kò dẹ̀ sí láyé ni nìyẹn, èmi ló yẹ kí n sọ kí n ṣe gbogbo ẹ̀. Ṣe gbogbo mú ẹ̀ jẹ́ sí mi, mi like ẹ o.
Ọkọ mi.
Ọkọ ìyàwó.
Báwo ni ìyàwó mi? Dìde, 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 dìde.
Báwo ni kan?
Jókòó. Ó tiẹ̀ bá wá rí. Pọ̀pọ̀ ṣe party náà là ń bá ká. Òun ni. Ah, á gbà lọ́jọ́ yẹn.
Estimate ni.
Ah, kí ni? Ah, kí ni? À ń bẹ̀yìn iṣẹ́. Kí ló lè tó gbogbo eléyìí?
Báyọ̀, kò pọ̀jù. Bóyá ló mọ̀ pé gbogbo club tí mò ń ṣe pátápátá ni mo fẹ́ pè. Àwọn ará àdúgbò gan wọ́n fẹ́ bò mí lẹ́yìn, ọmọ náà tí mo ìyá tó ní ìpele rò ní mí. Ah, kò pọ̀jù rárá.
Àtàwọn ọ̀rẹ́ tèmi náà.
Ó yé mi, uncle, èmi ò kàn fẹ́ stress tẹ fẹ́ fúnra yín ṣe ni. Ẹ nídìí gbogbo àwọn estimate tẹ kọ sílẹ̀ lórí pọ̀pọ̀ ṣinṣin because truly gbogbo ẹni tẹ bá fẹ́ pè lẹ lè pè. Gbogbo ẹni tó uncle bá fẹ́ pè lẹ lè pè. Kódà àtàwọn àna mi náà, anybody tó bá wùn kán lè pè. Ẹ ṣáà jẹ́ kí everybody máa bọ̀ ní venue. Gbogbo èyí tó kù, agbára Ọlọ́run ká, mo gbé gbogbo ẹ̀. Èmi ni mo fẹ́ gbé everything.
Àti bókóró màálù tá a fẹ́ rà.
Báyọ̀, ìdúró ná. Ṣé nígbà tí àwọn èèyàn wa bá dé sìn, ẹ ká wá lọ bá àwọn àna wa pé ẹ jọ̀ọ́, a nídìí èèyàn mẹ́rin ti dé o, a fẹ́ gbóúnjẹ o, èèyàn mẹ́jọ dé o, a fẹ́ gbóúnjẹ o.
Ah, mummy, no, ìyẹn ò lè ṣẹlẹ̀ o. Ṣé rí, ẹ fọkànbalẹ̀, ọkọ mi náà ló fẹ́ gbé everything.
Ó ti yanjú. Ẹ tí wàá rí, kò ń ṣe bíi pé ẹ̀mí mi kárí ẹ̀ náà pẹ̀lú ìrànlọ́wọ́ tiẹ̀ náà.
Wo, inú mi dùn.
Ẹ ó dáa bẹ́ẹ̀.
O ṣe àyà mi, o ṣe. Wo ọjọ́ náà á dùn báyìí, alárinrin, á yẹ wá lágbára Ọlọ́run, o ò ní dààmú. Ah, o ò ní dààmú.
Kò ní dààmú Ká lè yanjú gbogbo ẹ̀ kó dáa.
lágbára Ọlọ́run.
Ẹ méjèèjì mo fẹ́ bá sọ̀rọ̀, pàápàá wọ̀. Torí pé bá a ṣe ń wòra wa yìí, ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló sojú délẹ̀ àmọ́ ìtì rọrùn o. A gbọ́dọ̀ mójútó torí pé àwọn olórí burúkú olójú wókòwòkó tó máa ń banú rẹ̀ ẹ̀dá jẹ́. Nísìnyí mo á fẹ́ jẹ́ ká mọ̀ pé a máa nídìí àwọn kọ̀ọ̀kan ká ṣe ní ìta àti máa rì mọ́lẹ̀ ní alẹ́ òkọ̀la tá a ti máa wọ́n sádùúgbò kọjọ́ yẹn kó lè dúró déédéé kójò má tún rọ̀. A máa wá nídìí ẹṣin funfun odindi kan. Lẹ́yìn yẹn a máa tún wá nídìí bíi 40, a máa
pa gbogbo ẹ̀ dé sí ibi 70. Bí 70 torí ẹṣin funfun yẹn ló máa fẹ́ wọ́n jù nínú gbogbo ohun tẹ́ dárúkọ.
Ẹṣin náà, ẹṣin wọn ná.
Tí tó tún wá jẹ́ funfun tí ó làbàwọ́n.
Àdàfọ́ ọmọ ìwọ́mọ ìmọ̀ nǹkan La máa lò torí gbogbo ọjọ́ yẹn mi gbọ́dọ̀ wà níbi kan lé mi pé
Òun lẹ máa fẹ́ lò. Kí nǹkan bàjẹ́.
Tán.
Kò sí wàhálà, ẹ lè ṣe yẹn lọ́wọ́ ara èmi ò ṣe tutù kankan. Ẹ wò màmí, ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀, ni mo ní bá sọ̀rọ̀. So gbogbo ẹ má worry lórí èmi á bá yín sọ gbogbo ẹ̀ á yanjú. Èyí tẹ́yìn ẹ má worry, ẹ lè ṣe yẹn mọ mi ò lówó tí mo fẹ́ ná lórí.
Owó náà la máa fi ṣe.
Uncle.
Eléyìí náà ni.
Owó yìí la máa fi ṣe. Sórí ọkọ yẹn ní kó bá sọ̀rọ̀ pé.
So kí ló wá ń try láti máa sọ ń sìn?
Àti ẹ̀dúpẹ́ pé mummy tí ẹ bẹ sọ̀rọ̀ ò gbọ́. Inú mi dùn o, honestly, inú mi dùn gan. Ẹ at least èmi gan àsinmi because every day ni mummy ń pè mí, wọn ò tiẹ̀ jẹ́ kí n rest at all. But adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Ẹ no, màá wà, màá wá. Actually, ó yẹ kí n dé a week before your wedding, but wọn ò fún mi láyè púpọ̀.
Báwo ló yín ṣe báyìí náà ẹ́? Wàá dẹ̀ bá àwọn ará yín sọ̀rọ̀ kán tiẹ̀ release ẹ̀, ó jẹ́ kán mọ̀ pé best friend ni wà nígbà tó ṣì wà Naija.
Ó ṣàmọ̀ ọ̀rọ̀ àwọn òyìnbó, ṣáwọn ni màá sọ fún pé mo ń lọ ṣe wedding.
Òun máa wọ́gbọ́n dà sí ni, òun máa wọ́gbọ́n dà sí.
Ah, I'm happy for you. Ìwọ gan wàá tiẹ̀ rí, wàá rí èrè ìgbéyàwó. Yes, of course. Wàá rí respect níbi kéèyàn wà nílé ọkọ.
Ṣé ọ̀rẹ́ mi? Àbí I can't wait. Yeah, I can't wait to, as in, oh, mi mọ̀ pé love máa ń sweet báyìí. Ah, in fact, I just thank God, ṣá.
Ìyàwó. All right there, all right there.
Ẹ má fojú di ìfẹ́ o, ẹ má fọ̀rọ̀ ìfẹ́ ṣeré o, ẹ má fojú di ìfẹ́ o, ẹ má fọ̀rọ̀ ìfẹ́ ṣeré o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o, bí àdánwò lórí. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o, bí àdánwò lórí o.
Kí ló ń ṣe ọ̀wọ́ yìí náà? Máa ní sùúrù gbogbo nǹkan tí kí ló ṣẹlẹ̀?
Ìwọ lẹni tí mo fọkàn.
Kò sásìkò àmọ́ nǹkan tí mo dálẹ̀. Ọ̀rọ̀ pálí, ọ̀rọ̀ passport, gbogbo pálí tó ló ń tò látọjọ́ àmọ́ ibi tán bá dé á fa.
Má farabalẹ̀, ṣé mi máa gbá ẹ ni? Wọ́n ti parí everything jàre. Ẹni tí mò ń sọ yìí, òun ló ń bá gbogbo àwọn ọ̀gá mi ń bíbá ètò pálí wọn, òun ló ṣe ti tọ̀dọ̀ mi náà. Kò dẹ̀ sí ni tó bá ti dẹ́mbàṣì, ó máa gba nǹkan ẹlẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ẹ ó ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù.
Kò sí problem, wọ́n ní tó bá dijọ́ Monday òun lọ fún interview yẹn gan. Lèmi náà ti ní kí n máa pè tẹ́lẹ̀ kí wọ́n náà tún pè yẹn.
Ẹ Monday lè.
Ẹ but wọ́n wá ní kí n sọ fún ẹ pé gbogbo nǹkan táwọn send sí ẹ yẹn, má sọ nǹkan mi lọ́hùn ju nǹkan táwọn sọ fún ẹ lọ.
Bó ṣe wà nù mail yẹn náà ni kí n dáhùn lọ.
That's it.
Ti dà bẹ́ẹ̀.
Ṣáà farabalẹ̀ wọlé kó ṣe.
Nǹkan tí mo dálẹ̀ ti kọjá kí n lọ rẹpẹtẹ lọ.
Idiot number one. Ọkọ yàwó. Ó ga. Báwo? Ọ̀rẹ́ mi oníkan ọ̀la. Ọ̀yàwó.
Alpha.
Ọ̀sọ̀rọ̀ àbúrò.
Oní nǹkan ọ̀la. Mo ariwo tó máa pa oníǹkan ọ̀la, oníǹkan ọ̀la tó ń pariwo yẹn o. Kí ló kí n tiẹ̀ pẹ̀lú ara oníǹkan ọ̀la? Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́la, kò sí dán kankan lọ́la ju pé ọ̀rẹ́ wa ń travel out, that's it.
Ṣé after tó bá ṣe wedding tán ló máa travel náà kéèké? Ẹ ṣàlàyé fún mi dáadáa.
Kí ló ń ṣe bọ̀wọ́ tó ń ṣe wọ́n wọ́n báyìí? Etí ẹ̀ fọ́ ni, tá ń ṣe wedding, tá ń ní wedding.
Ẹ́ dúnà dúnà, gbogbo ìtẹ́ fi sórí social media tí gbogbo àwọn èèyàn ti rí.
Kí ni? Ẹ máa ràn social media kọ́.
Obi tó bá ti ń gbọ́ jápa, wọ́n mì pé kí wọ́n fúnra ẹ jára ẹ̀ kó já gangan ni. Ṣé ní gbogbo ilé tó wà mẹ́ẹ̀ game lásán ni.
Mo nífẹ̀ẹ́. Why tó fi jẹ́ pé tí daddy ẹ̀ ń sọ ò ready láti gbọ́ rárá? Bàbá ẹ̀ ló ń fẹ́ fojú kan ọkọ ẹ̀. Kí ló dé? Jọ ṣọmọdé ló ṣe ń pẹ́rẹ́ ẹni àbúrò pọ̀ ń kéré sí ni. Ọ tó ọmọdé máa tó lọ́kọ́ máa lọ́kọ́, tó bá tó ládàá máa tó ládàá ni. Bá ẹ this time ẹ ó yẹ kó o ti mọ́kọ wá ká ti rọ́kọ ẹ. O gbọ́, daddy ẹ fẹ́ rọ́kọ ẹ, why tó fi mọ́kọ wá?
Daddy, ẹ wò, mi ò mọ reason tí daddy mi fi ń take ọ̀rọ̀ marriage or marriage, wọ́n fi ń take it personal. Kí ló wà ní marriage? As in, ẹ̀yin náà ẹ mọ̀ náà, kí ni ọkùnrin kan fẹ́ offer mi bí mo ṣe wà yín sìn pẹ̀lú gbogbo ọlá tí bàbá mi ní? Àti pé Àwọn tá a máa ń rí tán máa rìn sí tán máa ní má ṣù, má tọ̀, má yàgbẹ́. Ẹ mọ̀ gbogbo nǹkan báyẹn. Èmi ò lè like kéèyàn kankan lọ rún mi mọ́bì kan kí n má lè flex ara mi. Àti pé daddy, tí má sì tún máa pàdé ẹlòmíì gan, bí kò tẹ̀ máa worth mi, bí kí mi kan ẹ mọ̀ kẹ́ máa wò pé eléyìí ṣó eléyìí tiẹ̀ lè maintain mi báyìí. Ẹ mọ̀ daddy, mi kan lè lọ just like that kí n kàn sọ pé mo kàn fẹ́ fẹ́ anyhow person. Daddy, ìwé ẹ̀wù tó bá tó time.
Mo nífẹ̀ẹ́ sórí gbogbo ọ̀rọ̀ tó sọ, ó dá lóòótọ́, ṣùgbọ́n kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe, ó máa lọ́kọ náà ni. Kí bàbá ẹ̀ kó lówó lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ, ó máa fi lé bàbá ẹ̀ lẹ̀ láti lọ lọ́kọ ni. Wo, àṣírí kan wà láàárín mi àti daddy ẹ̀ lórí ọkọ tó bá rí, kò yẹ kí n sọ fún ẹ o, ṣùgbọ́n torí ìfẹ́ tí mo ní sí ẹ ló máa jẹ́ kí n sọ fún ẹ.
Àṣírí wo nìyẹn daddy?
Yá, ọkùnrin tó o bá ti fẹ́, daddy ẹ ready láti ra mọ́tò fún, kó lọ ìlú òyìnbó, kó kọ́lé fún, iṣẹ́ tó bá mọ̀ ń pa ẹ̀ kó kọ́lé iṣẹ́ yẹn fún. You see, máa wo pé bóyá ọkùnrin kan lówó tàbí ò lówó, ibì kan ni mo ti pàdé ẹ̀, ibì kan kọ́. Tó bá ti rí ọkùnrin tó nífẹ̀ẹ́, tó lọ́ọ̀fẹ́, tó jẹ́ gbogbo tó o bá fẹ́ ó máa bẹ́ẹ̀ fẹ́, ó ní problem pẹ̀lú ẹ̀, kó má lówó lọ́wọ́, ọlá tí ò ní pẹ̀kun, ò mọ̀ pa máa kó wọn lé wọn. Wo, jẹ́ kí n sọ fún ẹ, kò ṣe máa sọ ni o, yà kò ṣe máa sọ ni, tí ò bá jẹ́ màá ní kí n fẹ́ ẹ.
Ah, daddy, àwàdà.
No, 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 tí n bá ṣerú ẹ̀ tí wo ọjà kọ̀kọ́, Síkírù Àyìndé Barrister ṣerú ẹ̀ kó tó kú. Bẹ́ẹ̀ ni ànábì náà dẹ̀ ṣerú ẹ̀.
Ajẹ́yìn wá jànà bí.
Mi ò ṣànà bí ìbọn tí mo jẹ́ Àyìndé ni tí n bá ṣerú ẹ̀, ṣùgbọ́n mi ò fẹ́ ṣe é. Ṣùgbọ́n káwá jẹ́ pé kì í ṣe pé kìdí obìnrin mo bí ni, kójú ọkùnrin wà ní ọmọ mi, máa ti kì wá àti ẹ̀ mọ́lẹ̀ kí daddy ẹ̀ tún máa ti mú yan register.
Daddy, ṣe lè tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ. So but Ọlọ́run ti rí kìdí obìnrin làwọn ọmọ mi. So nǹkan tó máa dùn daddy ẹnu ni mo fẹ́ kó ṣe fún. Àṣírí ńlá ni o. Ẹni ọkùnrin tó bá ti rí, tó bá ti yóò fẹ́, tó gbà tó ẹnu ẹ̀ dá, tó rọ ìjọ yẹra yín wá, a máa sọ́dọ̀ ọlọ́lá bí ò bá tiẹ̀ wá láti ìdílé olówó, kí n máa fẹ́ fowó ṣe owó tó kúnlẹ̀ bẹ̀rẹ̀bẹ̀ torí ń kọ́ la ṣe ṣe gbọ́ wàhálà ni. Nǹkan tó máa ṣe tínú daddy ẹ máa dùn, òun ni mo fẹ́ kó máa ṣe fún.
Orí mi má gbé tèmi níyà o, má fara pamọ́ jẹ́ mi níyà.
Ẹ níjọ́ wo nìyẹn?
Torí àtẹ́wọ́ lábala o, a ò mẹ́ni tó kọ́.
Kò ṣiṣẹ́ lórí ẹ̀, kó má jẹ́ kó pẹ́ ni o ti gbọ́.
Mo rawọ́ ẹ̀bẹ̀ sí ọ, bá kókó bá tó jẹ́ ìyàn re, nítorí àṣìgbé ọkọ òbí ọyún lórí nínú egungun. Àṣìgbé ìyàwó.
Ẹ ṣọlọ́ tó kọ́kọ́ ṣe èmi rè farabalẹ̀ onígbígbọ̀n tó ń gbọ̀n yìí, you understand, mọ́tò rẹ̀ a ṣẹ̀ṣẹ̀ jọ ń lò, àjọ ń gbé káàkiri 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 náà ní but kí ló kọ́kọ́ wá rí lára kí ló kọ́kọ́ fẹ́ fi ṣe náà?
Ṣòrí nǹkan tí mo fẹ́ fi ṣe yẹn, ìyẹn ò ṣe wàhálà. Nǹkan tó fẹ́ mú jáde ó jẹ́ nǹkan tó le gan, tó jẹ́ pé tí mo bá máa yanjú ẹ̀, nǹkan tó máa rí ń bẹ̀, nǹkan tó máa rí ń bẹ̀, Ọlọ́run, kò ń ṣe owó kékeré. Ah, Ọlọ́run, mọ́tò yìí.
Ẹ ṣe pé ó fẹ́ máa fi ṣe cab?
Kò ń ṣe cab. Ah, mi fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, kí n kọ́kọ́ yanjú iṣẹ́ yẹn náà kí n tó wá já ẹ sí tán. Ó kọ nǹkan kan tí mo fẹ́ jẹ́ kó mọ̀ ni pé ó mọ̀ pé mi ò lè fi mọ́tò yìí jalè, mi ò dẹ̀ lè fi ṣe nǹkan tó máa bẹ̀ lórúkọ jẹ́. Àmọ́ sórí nǹkan tí mo fẹ́ lò fún, ìwọ ṣàkọ̀ fún mi ní assurance pé tí mo bá ti pè báyìí o, pé mò ń bọ̀ o, àkọ́ rọra mú kí lèmi lọ́wọ́. Kódà kò ń ṣe báyìí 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 o, mo kàn fẹ́ wá sílẹ̀ ni o, ó lè jọ́la, ó lè jọ́túnla. Tí n bá kàn ti pè, ìwọ kàn fún mi kọ́kọ́rọ́ kí n lọ yanjú gbogbo nǹkan tí mo fẹ́ yanjú.
Kò dẹ̀ ti ní pé kì í ṣe kabúkabú.
Kò ń ṣe kabúkabú àtọ́.
Á dẹ̀ yọ owó fún mi. No problem. No problem. Ṣùgbọ́n wá gbọ́, AC ẹ̀ kò ṣiṣẹ́ o.
AC?
Ẹ.
Ẹ̀yin kò ń ṣe wàhálà, kò ń ṣe wàhálà.
Mi dẹ̀ fẹ́ máa gbé jáde lálálẹ́ torí full light ẹ̀ kò, iná yẹn ti jó.
Ilé lè ṣe mi gan síta pẹ̀lú àwọn nǹkan tí mo fẹ́ fi ṣe.
Sure.
Kò lè ṣe mi síta, sí wàhálà.
Okay, no problem.
Ṣe o ti sí ìbá ọkọ mi ṣe balẹ̀ sí i, tí n bá ti gbẹ́ láago ṣáà sọ fún mi pé wá gbé.
O ṣáà ló máa yọ owó fèmí. Eléyìí ò ní wedding ṣe, tó ti ready ni. Kò ní wedding ṣe, ó sáré ṣe business ni.
But ṣé ẹ dẹ̀ believe pé gbogbo àwọn games ten play yìí wà deadly ṣá?
Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí? Kí ni wàhálà ẹ̀ náà? Kí ni ìṣòro ẹ̀? Wo bàbá, ìwọ ni mo ní wá bá sọ̀rọ̀ eléyìí, gbogbo eléyìí tẹ́lẹ̀ ń sọ yìí o.
At the same time, èmi kọ́ ni mo play game, òun ló play game. Tẹ́nìtì bá fẹ́ tí díẹ̀ yọ, òun ló play game. Kò ti gbọ́, but mo ti já ẹ̀tọ́ náà nìyẹn. Kò sí wàhálà, kò sí wedding lọ́la fún òun. Ó lè wà lọ́la fún gẹ̀yìn, but mo mọ̀ pé gẹ̀yìn máa land hospital lọ́la ni, eléyìí máa land America. Let's go.
Ṣó gba ó gbádùn.
Ẹ guys, nǹkan tẹ́ ẹ̀ ṣe yóò dáa náà. Ilé result kù.
Ọ̀rọ̀ yẹn kọ́ wà bẹ́ẹ̀ jàre, kó jáde lọ fún ẹ àti kọ́ jápajàpa wọlé ìjà náà jàre.
Àṣìgbé ìyàwó lè báyé ẹni jẹ́.
Now, game tí ẹ ń play yìí, ṣé ẹ̀yin rò pé deadly game ni game yìí? Because Yorùbá sọ pé tá a bá fa gbòòrò, gbòòrò máa fa gbòòrò, kó máa lọ di nǹkan tó máa result sí nǹkan tí a ní lè explain o.
Ní problem. Kí ni? Ta ló pè ẹ́? Ta ló ní kó wá jìyà? Jọ, kí ni problem ẹ? Kí ni ìṣòro ẹ gan-an, sọ fún mi. Ó ní nǹkan ní báyìí lòun ṣe fẹ́ ṣe nǹkan tóun, ìwọ ní kó gbé gbọ̀nà báyìí. Jọ, báwo ló ṣe kàn ẹ́? Kí ló dé tó fẹ́ fa ẹrù tiẹ̀ lọ́wọ́ tó fẹ́ gbé tẹni ẹlẹ́ni lórí?
Nǹkan tó mi tẹ̀ máa sọ lélẹ̀ gbọ́, ìlú tá wà gbogbo aláwọn bó ṣe rí. Lákọ̀ọ́kọ́, òun ò kọ́kọ́ pè ẹ́, kò fún ẹ ní IV pé òun fẹ́ ṣe nǹkan àbó pè ẹ́. Ahẹ́n, lẹ́lẹ́kejì, gbogbo wa la mọ̀ bí ìlú tá wà yìí bó ṣe rí. Tó bá wo ní gbogbo àgbáyé, tó bá sọ pé àwọn ló jápa, ọmọ Nàìjíríà nìkan ni. Kò yẹ. Now, bí ìlú wa ṣe rí, ó ń jẹ́ ká máa gbọ́n sí lójoojúmọ́. Ibi tó ní ká bá ti rí pé jẹun wà, ibẹ̀ ni wọ́n ń lọ. Àbí bẹ́ẹ̀ kọ́? Ibi tí jẹ tiẹ̀ wà nìyẹn, fi lọ́rùn sílẹ̀, jẹ́ kó lọ jẹun ẹ̀ náà. Pèpè ẹgbẹ́ ẹ́ẹ́ tó bá wá jẹ́ pé nǹkan tẹ̀ wá padà ṣẹlẹ̀, ṣé wọn náà fẹ́ wá bá wọn ni?
Mo ti clear ẹ̀ sí.
Ń clear ẹ̀ kí. Ah, kí ni gbogbo jágbajàgba yìí?
Mo ti bí ẹ lọ.
Hello? Báwo ni? Yeah. Wo, mo wà lọ́dọ̀ ẹ̀gbọ́n daddy wa kan báyìí. Lórí ẹ̀ náà ni, lórí ẹ̀ náà ni. Ọ̀rọ̀ yẹn náà ni. Wo máa pè ẹ́ padà, máa pè ẹ́ padà. Kí ni? Níwájú àwọn àgbàlagbà ṣe kí. A ní máa pè ẹ́ padà. Máa pè, ah, lẹ́yìn níṣòro o.
Ṣá take it easy, ọkọ ìyàwó.
Ọkọ ìyàwó.
Ó lè lọ́bẹ̀ kó lọ jẹun láàárọ̀ náà. Ó bá dẹ̀ ṣẹlẹ̀ fún mi ní feedback.
Nǹkan sì ń dùn ọ́ lọ́kàn àbí?
So, ó support ẹ?
Kí ni tèmi ṣọ́pẹ́ mi sí láti ilẹ̀? Mi ò support mi ìjọba ẹ̀. Mi dẹ̀ ní mi support. Ọ̀gbẹ́ni fìyẹn lẹ̀, já sọ̀rọ̀ gidi jàre.
So,
Tí mo ti rò pé àwọn plan wá ṣe láti tí ń da plan mi get out.
Mo ṣe gbogbo yẹn ni wọ́n náà lè ṣe.
Mommy! Mommy!
Kí ni, kí ni, kí ni?
Mo nífẹ̀ẹ́. Mo dáràn. Ẹ bá mi gbé. Mo nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́. Ẹ kọ́kọ́rọ́. Olúwa.
Máa dà.
Ó ṣe jẹ́ nìyẹn sá.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàlàyé àwọn nǹkan tẹ́ sọ fún mi.
A dúpẹ́ pé ara wọn ti yá, wọ́n ti wà okay dáadáa. But nǹkan kan ṣẹlẹ̀ tí mi fẹ́ discuss pẹ̀lú yín lókè ń bẹ̀. Mo ṣe ní kí daddy rí mi. Wọ́n dẹ̀ ní àwọn fẹ́ kẹ́ gbọ́, like wọ́n ṣe sọ yẹn. Sister yẹn lose oyún.
Ah, ọmọ yìí máa jìyà o.
Kò ń ṣe nǹkan téèyàn ń banújẹ́ lé lórí. Sórí ńṣe ló yẹ ká gbàlù ká máa jó kiri. Nítorí pé ọmọ tí ò ní ṣàǹfààní ẹ̀ ipò kúrò nínú life wa. Báyọ̀ tí kúrò nínú life wa, ó dẹ̀ ti kúrò, ó ti kúrò finally. So ńṣe ló yẹ ká máa dunnú, ká máa yọ̀. Ó dẹ̀ jẹ́ ká máa dúpẹ́. Tán sọ pé kò ní lè rí oyún ní mọ́. Ìyẹn tọ́pọ̀ jọpẹ́ lọ. Hope sì wà fún wa nìyẹn. And inú mi dùn wípé ọmọ wa wà láyọ̀, ó dẹ̀ wà lálàáfíà.
Ọpẹ́ ní fọ́lọ́run fún yẹn.
Ìwọ ni òbí. So ìwọ ló mọ bó ṣe máa bá ń sọ fún ọkàn ẹ̀ máa fi balẹ̀.
Ó dáa.
No problem.
Mo dúpẹ́ fọlọ́. Ẹ ṣeun, dókítà.
All right, madam.
Ẹ ṣeun.
All right.
Ẹ jẹ́ kí n padà sọ́dọ̀.
Okay. All right, sir.
Paramọ́lẹ̀ mà làwọn èèyàn. Mo rò pé èèyàn gidi lọmọkùnrin yìí ni, àṣé kò séèyàn lára ẹ̀ rárá rárá. Mo aláwọ̀ ẹ̀ kó wá sínú family mi. Nígbà tó wá penetrate tán, ó wá ba ayé ọmọ jẹ́ fún mi. Àmọ́ gbogbo ibi tó bá wà ṣá, ilẹ̀ tó máa ní lára ló máa tẹ̀. Ó ní ló ó ní ṣoríire. Mo tó bá dáwọ́lé báyìí, kò ní yọrí sí èrè fún ẹ. Ó tún ní rẹ́lá ló mọ́lé ayé ẹ̀ tó bá fi wọlé Ọlọ́run sùn.
Daddy, kí ló tẹ̀ ń ṣépè fún wọn lọ́wọ́? Ẹ ní láti blame Báyọ̀. Ẹ̀yin àti daddy ló yẹ kẹ́ blame ara yín. Ó yà yín lẹ́nu. Gbogbo ìgbà tẹ́ ń force mi, tẹ́ ń force mi, bí kí n mọ́kọ wá. Ó tún dorí Báyọ̀ náà, ẹ tún force mi. Mo ní mi ì nífẹ̀ẹ́. Ẹ ní àfi dandan, díẹ̀díẹ̀ nífẹ̀ẹ́ grow. Tó ṣáà ti pé mi náà kàn bẹ̀rẹ̀ sí ní develop ìfẹ́ tí ó sì. Ṣé ẹ ti rí báyìí sìn? Ẹ ti fìfẹ́ Báyọ̀, ẹ ti fi báyé mi jẹ́. Kò sí wàhálà. Mo ṣáà ti ṣèfẹ́ nu yín. Àbí mo ti satisfy yín. So this is a high time láti satisfy ara tèmi náà sí. Tí mi dẹ̀ rí mímì kan tó lè mì. Bí mo ṣe wà yìí, bí mo ṣe máa bá kú ni.
Ọlọ́run ò ní jẹ́.
Mo ready láti ní ọkọ kankan.
Ẹ ó ti tó ẹ, ó ti tó ẹ. Má sọ̀rọ̀ burúkú sára ẹ. Kí ló ń sọ lẹ́nu tí ò dùn lẹ́nu ẹ̀? Òun pe nǹkan tí ò dá sí rẹ̀. Kí ló ṣẹlẹ̀ sí ẹ tí ò ṣe ẹnìkan rí? A lè torí pé jàǹbá mọ́tò ṣẹlẹ̀ lẹ́xpress táwọn èèyàn kú, ká wá sọ pé nítorí náà a ní kọjá lẹ́xpress yẹn mọ́. Má fẹnu ẹ pé nǹkan tí ò dá sí rẹ̀. Kò sí nǹkan tó ṣe ẹ́ tí ò ṣèyàn kan rí. Ẹ̀yìn nǹkan tó ṣe ẹ́ yìí, Ọlọ́run ló mọ̀. Ọlọ́run ló mọ̀ ìdí tó fi ṣe. Èmi dẹ̀ mọ̀ pé nítorí kó lè dáa, nítorí ẹ̀ nírú nǹkan báyìí ṣe ṣẹlẹ̀. Adájọ́ wedding, ọjọ́ wedding yẹ, kí la mọ̀ tọ́lọ́run fi ṣe? Kí la mọ̀ tọ́lọ́run fi ṣe? O mọ núrò, tó bá mọ núrò ni ó yẹ kó máa dúpẹ́ ni. Èmi mọ̀ pé tó dáa lọ́lọ́run ṣe. Ó ti yẹ.
Tó dáa lọ́lọ́run máa ṣe.
Àmín. Ajá, kí n yọjú sí dókítà. Ó ní bàbá mi sọ. Wo bó ṣe jẹ́ gangan ló ṣe yẹn. Ọ̀ṣà ti rí fídíò yẹn. Mi ò mọ̀ pé lórí burúkú ni o. Bàbá 419 ayérayé ni bọ́ yẹn. Ọ̀ṣà rí fídíò tí ń sẹ̀ǹsẹ̀. Ìwọ náà ti rí. Èmi ò mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni. Ẹ gbà mí o, mi ò mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni. Jọ̀ọ́ nítorí tọlọ́run, jẹ́ káwọn boys ẹ ṣiṣẹ́ wọn. Please, jẹ́ kán ṣiṣẹ́ wọn. Ọmọ wà ní, ó wà lọ́sípítà. No, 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 doctor ti sọ pé ó wà okay, pé kò sí nǹkan tó ṣe. Doctor ti fi wá lọ́kàn balẹ̀ pé kò ní sí nǹkan kan. A dẹ̀ dúpẹ́ fún yẹn, a dúpẹ́ fún yẹn. Mo sáré wá mú nǹkan lé náà ní hospital náà ni mo ti ń bọ̀ tí ní kí n sáré wá mú nǹkan kí n tó rí kọ̀lẹ̀. Gbogbo ìgbà yẹn inú mọ́tò ní fóònù mi wà, àfáà náà ń béèrè irùngbọ̀n. Ìgbà tí mo bọ́lẹ̀ sí ni mo ṣẹ̀ mú fóònù mi. Mi ò mọ̀ pé ó ti kọ́ ọ. Àwọn bá gbé. Nǹkan tí mo fẹ́ kó ṣẹlẹ̀ gangan nìyẹn. Anyway, Ọlọ́run ti gbàkóso. Màá pè é padà, màá wá sọ́fíìsì ẹ̀. Ṣó ti gbọ́? O ṣé ọ̀rẹ́ mi, o ṣé, o ṣé ṣé.
Ẹ̀yin ọmọdé ìwòyí o, ẹ ṣe sùúrù o. Igi tèyí ò dáa, ayọ̀nà. Igi tọ̀hún ò dáa, ayọ̀nà. Nígbà wo gangan la wá mọ igi tí ó sóúnjẹ jìnnà o? Ẹ̀yin ọmọdé Ìsẹ̀yìn o, ẹ kíyè sára.
Mr. Bayo, you are under arrest.
Nítorí
Officer, Arrest him.
just move. Move. Just move. Just move.
Mr. Bayo, move.
Ọmọdé bá ṣubú, á wo wájú o.
Fast.
Ṣùgbọ́n bá gbà bá ṣubú.
Báyọ̀, Báyọ̀, ah! Wọ́n ní tọmọdé máa ń gègé nínú igbó. Àwọn àgbà ló máa Tó máa wọ́ sí. Mo dẹ̀ sọ sọ sọ, mo kìlọ̀ fún ẹ láti kékeré wá. Mo rò pé ó ti change ní àjò change rárá. Ta ni mo ní? Báyọ̀, ta ni mo ní? Kò síyàn kankan. Mo tún lọ bá àbúrò bàbá ẹ̀ tó yẹ kó ràn mí lọ́wọ́, tó yẹ kó dúró sí mi. Gbogbo ọ̀rọ̀ ni mo sọ fún, kò dá mi lóhùn, èmi torí ẹ̀ ló jẹ́ kó jẹ́ mi nìkan mo wà. Báyọ̀.
Wọ́n ní ọbẹ̀ ti gé mi lọ́wọ́, ọbẹ̀ ti gé mi lọ́wọ́, mo ti sọ bẹ́ẹ̀ ni, ẹ ṣàánú mi, wá jẹ́ mi lọ sẹ́wọ̀n. Ẹ ṣàánú mi.
Báyọ̀, kí ni mo fẹ́ ṣe?
Màmá, torí pé bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ bí ọmọlúwàbí ló yẹ kí n gbà kiri Báyọ̀. Ìbá jẹ́ pé ńgbà tẹ́ rí mi, ẹ sọ fún mi pé ẹ̀ ń bọ̀ wá bí wá sunkún ni. Ṣé òbí àmà gbà yín láàyè ni? Ẹ jẹ́ kí n sọ tọ̀rọ̀ tó wà mẹ́fún yín. Ọmọ yín lọ kóòtù. Bẹ́ẹ̀ ni. The only thing tẹ́ lè ṣe ni pé ẹ lọ wá lọ́ọ̀yà tó mọ ẹjọ́ ń rò, tó mọ iṣẹ́ bí iṣẹ́. Àìjẹ́ bẹ́ẹ̀, Báyọ̀ ń lọ sẹ́wọ̀n. Kí ni yá? Báyọ̀, stand up. Stand up! Báyọ̀.
Báyọ̀!
Mama.
Yeah! Gbé! Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè?
Bàgbà bá ń bá yín wí o, ẹ máa gbọ́ o.
I'm cool now.
Ẹ̀yin ewé Ìsẹ̀yìn o, ẹ wá kọ́gbọ́n o. Bàgbà bá ń bá yín wí o, ẹ máa gbọ́ o.
Come on, don't go. Give it to me.
Ẹ̀yin ewé Ìsẹ̀yìn o, ẹ wá kọ́gbọ́n o.
You know what?
Ẹ wá gbọ́ o.
Jẹ́ kí n bá aṣọ mi ṣe, understand, so that I can do it.
Wá gbọ́ o, wá gbọ́ o, wá gbọ́ o, ìwà rẹwà wá kọ́gbọ́n. Wá gbọ́ o, wá gbọ́ o, wá gbọ́ o, wá gbọ́, wá gbọ́ o, wá gbọ́ o, ìwà rẹwà wá kọ́gbọ́n. Àwa la mọ̀ ń tarí tá a fi ń bá yín wí o. Ó lóhun tójú àgbárí tó dẹ̀ fi jìn. Kókókó ṣóhun là ń rọ́ fàdí tí o. Ẹ̀yin ọmọdé ìwòyí o, ẹ ṣe sùúrù o.
Nǹkan tó ń ṣe pọ̀
Igi tèyí ò dáa o, ayọ̀nà. Igi tọ̀hún ò dáa, ayọ̀nà.
Anyway, Ọlọ́run á ṣàánú ẹ̀ tiẹ̀.
Gọ́gọ́ la wá mọ igi tí ó sóúnjẹ jìnnà o. Ẹ̀yin ọmọdé Ìsẹ̀yìn o, ẹ kíyè sára.
Yeah, mo wà pẹ̀lú ẹ̀. So mọ́tò mélòó gangan náà fẹ́ kó wọlé? Okay, so èló wá la máa fún wọn sínsìn? Oh, 4.5 àbí? Ah, alright. Ẹ̀mí máa rán yàn lọ báǹkì nísìn.
Ah, no problem. Ẹ̀hẹ́n, ẹ̀ ń bá afa pẹ̀lú ọmọ sísí yẹn. Ó kò ń ṣe bẹ́ẹ̀, ọ̀rẹ́ òye mi ni. Hello.
Who are you? Who are you, Tanya? Who are you? Mo ní Tanya. Okay, now I get. Kidnapper. Eh? Oh, ìwọ kidnap me láti rape me, àbí? Fine. Jọ, kí ni address àdúgbò tàwa yìí? Àti pé kí ni nọ́mbà bíbá yìí? O ò lè sọ̀rọ̀ ni. Okay, I'll show you. Máa fi wọ̀n ẹ́. Aládùúgbò.
Oh, come on, stop. What are you doing?
What am I doing? Mo ní kí ni mo ṣe ń bíbá yóò sọ̀rọ̀.
Are you alright?
Yes, you kidnapped me. O kidnap me láti rape me.
Èmi kidnap ẹ?
Yes.
Èmi fẹ́ rape ẹ, àbí wọ́n fẹ́ rape mi? Bóyá torí ojóbìnrin òun ló jẹ́ kó jẹ́ kí nǹkan yẹn wé ẹ̀dá tó yẹn. Nǹkan tọ́rọ̀ fẹ́ dálẹ̀ láyé mi, ó mà ju tiẹ̀ lọ. No, ó tó stage kan, mo láti lọ bínú bẹ́ sódò. No, mo decide láti kú. But àwọn èèyàn save life mi. Ó dọ̀rọ̀ hospital, ó ṣáà rescue mi, mi ò dẹ̀ kú. But lẹ́yìn yẹn, mo tún láti fúnra mi lọ sójú ní train. Mo sùn bẹ̀ mọ́jú pé kí train tiẹ̀ kọjá kó pa mí. Mo ò tún kú náà. Pàtó máa dijọ́ kejì, àwọn ará àdúgbò tún ti ń pọ̀ ọlọ́pàá pé kán wá wọ ẹni yóò fẹ́ para ẹ̀. But lẹ́yìn gbogbo ẹ̀ náà, club tí wọ́n wà tó ti mọtí yó, èmi mà ni mo ní. Ilé tọ́lọ́run ṣe fún mi ni. No, jọ, ṣé máa ní ìyẹn ò tọ́pẹ́ ni tí màá wá sọ pé nǹkan tó kàn ni pé kí n para mi torí obìnrin? No, kò lè ṣẹlẹ̀ mọ́. Má ṣì mí gbọ́ o. Sórí ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin kò ṣe sá fún, kò dẹ̀ ṣe má ní náà ni, understand? But èmi kàn ti decide náà pé o kò ń ṣe nǹkan tó yẹ kéèyàn máa rò. Ṣé you understand? Anything that is not making money is not making sense. You get? So, I'm fine.
Thank you very much.
You're welcome.
Èmi náà dẹ̀ ti rí ẹ̀kọ́ kọ́ nínú gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ. The downfall of a man is not the end of his life.
Of course.
Ah, ẹ ṣé gan, mo dúpẹ́ o.
You're welcome.
Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin tẹ́ lè risk ilé yín láti save me. Tẹ́ ẹ wò ó pé bóyá bẹ́ ṣe gbé mi wálé yẹn, ilé yín lè lọ dàrú. Àwọn madam máa bínú àbí nǹkan báyẹn. Orí ńlá lè ṣe fún mi, ẹ ṣé gan. Ẹ ṣé gan ni. Torí tẹ́ ẹ bá gbé mi kúrò níbẹ̀ yẹn lánàá, mi mọ̀ nǹkan tí ò bá ti ṣẹlẹ̀ sí mi by now. Bóyá àwọn guys tó wà níbẹ̀ yẹn, bóyá àwọn bá ti take advantage of me, ẹ mọ̀, ó máa di pé èèyàn á wá jí láàárọ̀ ọ̀sìn wa tí máa bá rẹ̀ lórí social media. Ẹ ṣé gan, mi ì lè dúpẹ́ tán. Mi ì lè dúpẹ́ tán.
Madam àbí kí ló sọ?
Yes, sir.
I don't have any madam. Then mo rẹ̀ ṣetán láti ní ayé ikọ̀ bóyá tí n bá tún ayé mi wà. Even tí n bá tún ayé mi wà gan, mi break in lóbìnrin, kí ni mo fẹ́ fi wọ́n ṣe? I don't, má ṣì mí gbọ́ o. Like I said earlier, mo sọ pé bóyá obìnrin ò important àbí láyé àwọn tó bá fẹ́ o. But fẹ́mi, no, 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 no. Mo ní nǹkan kan fún obìnrin ṣe. Oh. Why are you crying? Come on, o ní ìdá tí mo sunkún, o understand? Mo ṣòro ẹkún ló kàn mọ́. Just come on, stop that. Come on, o need it, okay? It's alright, it's okay. It's okay, okay? Stop crying.
Ẹ má fojú di ìfẹ́ o, ẹ má fọ̀rọ̀ ìfẹ́ ṣeré o. Ẹ má fojú di ìfẹ́ o, ẹ má fọ̀rọ̀ ìfẹ́ ṣeré o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o, bí àdánwò lórí. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o, bí àdánwò lórí o. Ìwọ.
Lẹ́ni tí mo fọkàn mi fún o, má má dà